Alájì.
Tabajá sọ̀rọ̀ àbọ̀ tá a fẹ́ sọ.
Lójú ìyá àwọn ọmọ ilẹ̀ ń pọ̀ ọmọ wọn fake.
Ìyá àbèjì ò sí ara wọn sí Ọlọ́run ní jẹ́ kán sí lórí rédíò for now. Ntí ẹ mọ̀ bóyá wọ́n ń gbọ́.
Ọ̀dà àwa ẹ ti fake o, lọ́lẹ̀ mama.
Àjẹ́ pé fake.
Ìyá àbèjì.
Ìyá àbèjì wo ni? Ẹ má parọ́ mọ́ ìyá àbèjì. Ìyá àbèjì kan wọ́n gbà ìtọ́ wọ́n gbà ìtọ́ ni.
Ẹ̀rí pé ọjọ́ Yorùbá ni táwa ti wọṣọ, a kàn ya fọ́tò ni pé rèé o.
Àwọn ọmọ ìyá àbèjì Tó akí gbogbo ẹ̀yin àti talẹ̀ ìyá táyé ṣe.
Yeye ta bẹ́ẹ̀ ni.
Kí lọ́lẹ́ màmá ó sinmi fún.
Kan sinmi fún ní nìkan fún week ni o. Next week lọ́gbà màmá resume. Àní tá a jọ àní ìtọ́ ọmọ fẹ́ bá màmá sọ, ṣùgbọ́n lélẹ̀ ìyá táyé ṣe ká wá tọ̀nà fún wa sí i.
Ok, èyí ní báyìí dá sàárín yẹn ṣá. Tọ́lọ́ bá ní kí ló ìyá táyé ṣe, kọ́ ló bá ní kọ́ báyìí ń gbọ́. Tó ní tèmi fẹ́ kẹ́ ẹ ṣe báyìí ni pé ẹ ti dúpẹ́ lọ lọ́lẹ́ màmá lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, kí tó dúpẹ́ sí.
Kò sí Kò sí iye ọpẹ́ tá a lè dá. Ṣé tá a bá tó flashback sí àwọn nǹkan tí lọ́lẹ́ màmá ti ṣe, èèyàn tó rí pé 1 + 1 + 1 is equal to ká tó dúpẹ́.
Ọlọ́run la fi hàn pé Ọlọ́run ló lè bá wa dúpẹ́. Kò sí ọdún ọpẹ́ òwúrọ̀ àrẹ dá irú ọpẹ́ wo?
Lọ́lí màmá, àtúndúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí.
Nígbà tá a fẹ́ celebrate wọn fún birthday, àwọn kan náà tó ń celebrate àwa.
Ìyẹn ló tiẹ̀ fọ́ ní sèmi jù.
Àwọn náà ń celebrate.
Ẹ̀ tá a fẹ́ surprise fún bẹ́ẹ̀.
Àwọn kan náà ń surprise Ọpẹ́ òwúrọ̀ àwa fẹ́ dú.
Àwọn tó ń surprise àwa. Tó lọ́lí màmá, dúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́. Àdúpẹ́ pé òkun.
Bákan náà, adúpẹ́ kan lọ́wọ́ ìyá táyé ṣe lánàá. Ìyá táyé ṣe ṣe kinní kan lánàá.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin náà gbọ́dọ̀ gbọ́n pa ẹ̀. Wọ́n ṣe kinní kan. Ìjẹta náà ṣe é, ṣùgbọ́n àná la sọ.
Má jẹ́ ń sọ yes.
Ṣé ẹ rántí pé ẹlẹ́ monitor rédíò níjẹta?
Níjẹta.
Ẹ rí i pé lọ láì time kan tẹ́ ẹ gbọ́n kan mọ́.
Bẹ́ẹ̀, ìgbà mo fẹ́ jẹ̀wà àtẹ̀gbò nígbà tí wọ́n gbọ́ rédíò mọ́.
Lẹ́ bá ju síbí lẹ̀.
Mo á jùlẹ̀ bá gbé fún èyí wọ́n mú ẹ̀ lálẹ́.
Yèyé atáyé ṣe, wọ́n wá sojú ṣe bí lọ́lí màmá ṣe é ṣe. Lọ́lí màmá ò sí around níjẹta yẹn. Lọ́lí màmá mọ̀ pé rédíò pack off bọ̀, yèyé atáyé ṣe wà lórí rédíò.
Wọn kà gbọ́n kankan mọ́.
Bó wọ́n ṣe wá gbọ́ mọ́, wọ́n ti dúró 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 ṣẹlẹ̀ pé tí lọ́lí màmá bá wà around, àwa ti pè pé kí ló ṣẹlẹ̀, kí ló wà bẹ́ẹ̀, kí la fẹ́ ṣe, wá ti yanjú ẹ̀. Bọ̀ yèyé atáyé ṣe náà wá rectify, àwọn náà wá yanjú problem tí rédíò ní ìjẹta.
Ṣe rí i pé orúkọ wọn oró Wọ́n mọ iṣẹ́ post yẹn pé ìyá àtayé ṣe pé nǹkan gbọ́dọ̀ bàjẹ́ lójú àwọn, kò sì ní bàjẹ́ lójú
Oró wọn. Ìfà. Pé rédíò yìí. Mo wá rí i pé lọ́lí màmá dẹ̀ ti sọ̀rọ̀ kan rí. Wọ́n ní gbogbo báwọn ṣe ń ṣe yẹn, inú àwọn tó dùn kan tó ráwọn èèyàn mìíràn kan náà tó máa tó ń ṣe bẹ́bẹ́ bọ́n náà ṣe ń ṣe Ká máa pọ̀ sí báyìí.
Wọ́n tún àti wá rí báyìí.
So ló jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yèyé àtayé ṣe lánàá Bí wọ́n ṣe ẹgbẹ́ yẹn jẹ́ mọ́tò náà fún wọ́n tó rédíò ṣe perfectly.
Ìyá àtayé ṣe, adúpẹ́ o. Adúpẹ́ orí àná.
Ewu tó láriwo.
A máa dún tòní o. Ó bá wọ Ọlọ́run ọba, a máa dún tọ̀la.
Ẹ wá já lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà báyìí.
Bẹ́ẹ̀ ni, àná alájẹ.
Alájà Bùnmi ti wọlé sórí ìlà.
A kí wọn o.
Ìyá tó bí ìyá àwọn boys.
Bẹ́ẹ̀ ni, ìyá tó bí ìyá àwọn boys.
Àkí Alájà Bùnmi pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn o.
Ọmọ Jagun láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àkí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Senior prophetess Mama J.
J.
Akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò fún tọ̀tẹ̀ yìí. Bákan náà la kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Àwa kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
A kí wọn káàbọ̀.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni o.
A kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
A kí wọn o.
Akíyan Ambassador Mọ́jì Bàjẹ́
Mọ́jì Agbọ̀rọ̀dùn.
Akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà kí á kí Jagun fúnra rẹ̀.
Jagun International.
Mr Seun láti Agége.
Agége lọ̀gá wà.
Alájà Daudu tí wọ́n jẹ́ ìyá àdínní wa láti Amẹ́ríkà.
A kí wọn. Ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni o.
Bákan náà la kí Mrs Ọmọwá bá a ṣe ń gúnlẹ̀ sí orí ètò lẹ́ni ọjọ́ Jímọ̀ olóyin. A kí Mrs Ọmọwá náà káàbọ̀ láti United Kingdom pé wọ́n káàbọ̀ sórí ètò.
A kí wọn o.
Káwá kí Mr Moses D1 láti France.
D1. A kí wọn káàbọ̀.
Ká kí wọn pé wọ́n káàbọ̀, Mr Moses D1. A kí Mrs Id Noble, Yèyé Oge QH Radio.
Yèyé Oge of the source.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí bákan náà.
Bẹ́ẹ̀ ni o.
Lẹ́yìn ìgbà náà, ká wá kí SAN wa, Senior Advocate of QH Ìyẹn Mrs Abraham Ìlọ.
A kí wọn. Advocate of Nigeria, bẹ́ẹ̀ ni. Ìlọ.
Akímọ̀mọ̀ wípé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn o.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, àwọn ti Napoli like Lagos.
Alájẹjẹ ń gbapá pé kí n dúpẹ́ lọ́wọ́ pé wọ́n ṣe wọn ọjọ́ tán fún wa lówó.
Tani náà ṣe Alhaji Tajudeen?
Adúpẹ́ o.
Etí mo mọ rí lára yín ẹ ìgbàgbé abájọ Muri Thunder kọrin kan, ó ní bewúrẹ́ jẹ̀kọ kò ní gbàgbé ẹni fún, bàgùtàn bá jèrè o kò ní gbàgbé ẹni fún. Ó ní tewúrẹ́ bá jẹ ẹ̀kọ
kò ní gbàgbé tó fún. Bẹ́ẹ̀ni.
Èrí ẹran làwọn àgùntàn máa jẹ.
Jẹ, bẹ́ẹ̀ni.
Ó ní tó bá jèrè kò ní gbàgbé tó fún. Ẹ̀ńbàṣì ní ẹran náà, ẹran ìgbàgbé.
Bẹ́ẹ̀ni, adúpẹ́ lọ́wọ́ wọn o.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Adúpẹ́.
A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni o.
Bákan náà la kí Grandma Ọláníyàn láti Amẹ́ríkà.
A kí wọn káàbọ̀.
Àwa kí wòlíì, wòlíì ni wọ́n bí a ṣe máa ń sọ. Tá a bá sọ pé wòlíì ni wọ́n, tá a bá ní wòlíì ni wọ́n, kò ṣe wá fi ń ṣàwàdà. À ń sọ̀rọ̀ nípa grandma ni àwọn náà, wòlíì Abímbọ́lá Oguns, grandma ni wọ́n.
A kí wọn.
Wòlíì Abímbọ́lá Oguns, wọ́n wá jẹ́ màmá olóyè tó ń bọ̀ lọ́nà ọjọ́ Tuesday next week.
Olóko mi ni
Ẹ má wàá sojú ṣáájú tó bá dojú yìí Torí owó yé wọn á fọwọ́ dẹ̀ sí lọ́lí màmá.
wọn. Rárá rárá rárá. Àwọn lọ́lọ́ àwọn yóò mọ
Màmá ni wọ́n bí àwọn lásojú ọba.
Aṣojú ọba.
Ṣe é lọ́lí màmá ó kọ tí wọ́n ti pọ̀ ju tí wọ́n.
Aṣojú ọba.
Àní lánàá ni yèyé atáyé ṣe tó fún wọn lórúkọ kan instead lọ́lí màmá, wọ́n tó ti fún wọn ní mama lọ́lí. Nígbà tá a tiẹ̀ wá wá ó kọ tá a tiẹ̀ wá mọ́, nígbà báyìí là ní ìrókò kankan tá a fẹ́, gbogbo kọ ni wọ́n ti jẹ́ tán.
Kẹ́ni kankan má débi ìyá àbẹ́jì o. Ẹ fi ìyá àbẹ́jì lé.
A kí wòlíì Abímbọ́lá Oguns Torí pé wọ́n ní inú àwọn máa ń dùn sí lọ́lí màmá bí lọ́lí màmá ṣe máa ń ṣe.
Abímbọ́lá pé wọ́n káàbọ̀. Àdúpẹ́.
Wọ́n nínú àwọn sì dùn torí pé gbogbo ìgbà tán bá ti ń gbọ́ròyìn lọ́lí màmá, inú àwọn máa ń dùn.
Àdúpẹ́.
Pé ah, ẹnìkan ló gbé rédíò yìí dúró báyìí tí wọ́n jẹ́ kójú tì wá. Wọ́n ní bẹ́ẹ̀ nínú àwọn ṣe ń dùn pẹ̀lú tí èyí àtàyè ṣe náà tó bẹ̀rẹ̀ sí ṣe.
Àdúpẹ́.
Wọ́n náà wá ń ṣèlérí pé àwọn máa dúró tì wá. Táwọn náà dúró tì wá lẹ́yìn gbẹ̀ngbẹ̀ng. Tó àdúpẹ́ lọ́wọ́ wòlíì Abímbọ́lá Oguns.
Àdúpẹ́ o, àdúpẹ́ o.
Ẹ ṣé o mọ̀mọ́.
Yes, Bẹ́ẹ̀ni.
Mo sọ fún yín pé grandma làwọn náà. Bákan náà, great grandma, bóyá gbàtẹ́ dúpẹ́ lọ́wọ́ great grandma, bóyá wọ́n ti dòrí ètò ńgbà yẹn, ṣẹ̀pẹ́ dúpẹ́ fún lunch tán fún yín lánàá.
Bẹ́ẹ̀ni.
Bóyá great grandma ò tí ì wọlé sórí ètò ńgbà yẹn.
Great grandma àtútùpẹ́ lẹ́ẹ̀kan sí o.
Akí great grandma.
Ẹ ṣeun ṣeun o.
pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ ojú ni tí yìí máa.
Bákan náà, káwá kí grandma Busari.
A kí wọn A kí wọn.
Grandma làwọn náà láti Canada.
A kí wọn káàbọ̀.
Akẹ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Evangelist Stephen láti United Kingdom, a kí yín o.
A kí wọn.
Pé ẹ káàbọ̀ sí orí ètò yìí bákan náà.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn pọ̀, a jẹ́ pé bá a bá ṣe rántí, Bá a bá ṣe rántí, á tún padà tún máa kí àwọn èèyàn.
A máa kí wọn.
A sì tún ń bọ̀, ṣùgbọ́n o lábẹ́ bẹ́ẹ̀ ká wá padà sọ́dọ̀ ǹjẹ́ ẹ̀fẹ́ pé lọ́lí màmá yàbèjì gan mọ́jà rí, inú yín ń dùn bá ti ń pè ń yàbèjì.
Èyí tí ó bà wá nínú jẹ́, Olódùmarè má jẹ́ á rí o. Ẹ bá wa kí lọ́lì màmá òyà àbèjì ní.
Ìyá àwọn bọ́ìsì náà ti wọlé sórí ìlà.
Ìyá àwọn boys.
Àǹtí Mọ̀dínà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ká akí
A kí wọn pé ọkọ̀ Jímọ̀ Bẹ́ẹ̀ni.
wọ́n káàbọ̀, Jímọ̀ olóyin. Jímọ̀ olóyin àti ẹ̀wà olóyin ọjọ́ra wọn.
Ó jọra wọn, alájí.
Adẹ kí Sàmájà.
Akí Sàmájà o.
Mr. Sanyaolu àti dẹ̀ kí Mrs. Susan Ogunaike láti California.
A kí wọn, a kí wọn.
Ìpè ẹ filẹ̀, máyì kúrò, máyì kúrò, máyì kúrò. Ah, ewu lẹ́lẹ́gbàgbà tó ń sọ yìí, ṣe ẹlẹ́gbàgbà tí wọ́n wàhálà àwọn àmọ́ pọ̀ jù.
Big brother.
Great grandma ní àwọn ìbejì alálùbá.
Baríkà.
Mi ò ní fẹ́ kà.
Àwọn ìbejì alálùbáríkà.
Àwọn
Alájẹ máa kan tán bá ti kọjá.
Àwọn alálùbáríkà ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n wọn èsè ìbejì. Alálùbáríkà ni ẹ lóòótọ́, ṣùgbọ́n wọn èsè ìbejì.
Ìbejì ni a.
Àmọ́ àrògùn akínyẹ Èkìtì o.
Top striker.
Mọ́rẹ̀mí Àjàsòrò.
Àjànsòrò.
Ìyá Èkìtì ti wọlé.
Jẹ́ ń wí tèmi.
Adẹ̀kí Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Yẹ́n one.
Ah, eégún tó le lónìí, eégún lédè.
Eégún le.
Ah, eégún lédè.
Àwọn great grandma àti grandma fi ń bèlì wọn lọ́wọ́, á gbà tàwọn náà o. Yẹ́n one.
Yẹ́yẹ́ tún náà bọ́ láìpẹ́ yìí. Tó ká wá lọ kí ìyá rere.
Bẹ́ẹ̀ni.
Ká kí ìyá rere, ká kí queen, ká kí dynamic, ká kí ginger, Ká kí áńgẹ́lì.
Excellence.
Ká kí excellency. Àti gbogbo àwọn nǹkan tó ń kálukú bá fi kún tó wá kó sórí Lọ́ọ̀lì Màmá. Akíyà ẹgbẹ́ wa, Matron QH Radio, káàbọ̀.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Akímọ̀mọ́ káàbọ̀ sí ahẹ́n ọ̀la tomorrow. Ok.
Ọ̀la Sátidé.
Ọ̀la Sátidé, ok. Akíyà ẹgbẹ́ wa káàbọ̀ sí orí ètò yìí.
Àmì ọ̀.
Akí màmá olóyè rẹpẹtẹ.
A kí wọn o.
Akí Pretty Lọ́lí Màmá.
A kí wọn, kí wọn o.
Akí Ginger Lọ́lí Màmá.
Lọ́lí Mama.
Akí Queen Lọ́lí Màmá. Akí Aṣojú ọba of QH Radio.
Mama Loli. Bẹ́ẹ̀ ni.
Èèyàn gbọ́dọ̀ sọ pé bí oyè Lọ́lí Màmá ṣe tó lèyìn ó ṣe mọ gbélẹ̀kẹ̀ sí wọn lọ́rùn. Ìlẹ̀kẹ̀ tí ó wà lọ́rùn wọn, àwọn kò ní lè dágbé.
Wọ́n á ti gò kọ́sà jókòó. Wọ́n ti fẹ́ dìde, àwọn àbọ̀ lọ́rùn wọn.
Akí Lọ́lí Màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ ni.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Voice note kan bẹ tí mo rí gbámú látọ̀dọ̀ ẹlẹ́gbọ̀n àgbà.
Ọ̀dà. Ẹ ṣe àwò.
Etí wọ́n náà gbọ̀n kankan, wọ́n fi ránṣẹ́ sí wa. Ọ̀rọ̀ tí wọ́n wá sọ yẹn, possibility wà tá a bá gbọ́ tán, ní tó bá wà bẹ́ẹ̀ ló máa determine bóyá ọ̀rọ̀ tí wọ́n gbọ́ yẹn la máa sọ̀rọ̀ lé lórí, àbá tó máa fi nǹkan míì kún. Ẹ jẹ́ á gbọ́.
Ẹ ká san Alájì, àkómọ̀ránṣẹ́ ni.
Àwa nìyẹn.
Ọlọ́wọ́ wà pẹ̀lú wa.
Àmín o.
Àdèṣe lásán.
Àmín o.
Àdèṣe ṣàṣetì.
Àmín o.
Alájì, lẹ́yìn tí Naira Marley sọ his own side of the story, Karimo jáde, òun náà sọ one or two things, but nínú nǹkan tí Karimo sọ, mo wá rí i pé ṣe rí ọ̀rọ̀ ikú tó pa Mohbad yìí, ó wà so wide. Àwọn kan dẹ̀ wà tí wọ́n ń try láti ṣe damage control, tí Karimo dẹ̀ jẹ́ kan tó jẹ́ pé ó wà so manipulative. Èèyàn burúkú ayé àtọ̀run òun ní Karimo, tí èèyàn ò lè sọ pé ibi báyìí ló fi sí. Kí ló mú mi sọ bẹ́ẹ̀? After tí Naira Marley jáde tó sọ ẹ̀dùn ọkàn ẹ̀ síta, Karimo jáde, ó ní kàn bí ó ní sílẹ̀ǹtì Naira Marley bá ti kó gbogbo royalty Mohbad tó wà lọ́wọ́ ẹ̀ lẹ́ àti catalog ẹ̀, pé kàn bí Wùnmí náà pé owó tó wà lákàntì Mohbad kó tó kú àti royalty immortalization àti catalog immortalization, pé kí Wùnmí kó lẹ̀. Èyí tó wá shock mi jù bí tó jẹ́ lẹ́ẹ̀kẹta ni ó ní account tí bàbá Mohbad ń tẹnumọ́ pé ó wà lọ́wọ́ ìyá Wùnmí àti Wùnmí, ó l'account yẹn real, pé kàn bí Wùnmí léèrè pé owó tó wà ní account yẹn kò kó lẹ̀. Now, ó mọ̀ pé máa yìí ń sọ the right thing láti lẹ̀.
Òde sọ̀rọ̀.
Ó dẹ̀ ń fi ojoojúmọ́ ayé àtọ̀run, ó fi ń báṣe máa yìí, ó fi ń tàbùkù máa yìí, ó ń larúkọ mọ́ ọ lórí bẹ́ni pé ńjọ́ tí wọ́n bí ẹjọ́ wa náà tó sọjò sí lórúkọ tó sọ ń súná. So ìyẹn túmọ̀ sí pé ó mọ̀ pé lóòótọ́ ni Jòsí ń sọ pé ìyá Wùnmí àti Wùnmí ó l'account tó wù Mohbad ń wọlé sí. Ó dẹ̀ ń fojoojúmọ́ ayé àtọ̀run, ó fi ń bully máa yìí lórí íńtánẹ́ẹ̀tì. Mi mọ̀ bóyá ẹ ti rí program tí Kàrímọ́ ṣe yẹn àbí ṣò ní.
Ebú tó tiẹ̀ máa ń bù jẹ́ kí ni ọmọ tá a fẹ́ wò.
So, Alhaji, Màárọ̀ yìí bóyá kí n send ẹ̀ sí yín kẹ́yìn náà gbọ́.
Ó dà bẹ́ẹ̀.
So ó ní ọ̀nà mẹ́ta nìkan fi bu Wùnmí àti ìyá èso. Tí ẹ̀rọ Naira Marley bá ti gbé royalty Mohbad lẹ̀, pé kán bí Wùnmí royalty Mohbad tó wà ní monetization àti catalog ẹ̀ àti owó tó wà l'account Mohbad kó tó kú, then account tí Wùnmí àti ìyá ẹ̀ ṣí tó Mohbad ń wọlé sí, oníkan gbé jáde. So kò jẹ́ bó ṣe jẹ́. Aláàjì, ẹ ṣé gan.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àwọn èsì kan wà tí bàbá Mohbad fọ̀ lẹ́yìn ìgbà tí Naira Marley sọ̀rọ̀ tán, but mo fẹ́ ká fi ọ̀rọ̀ yẹn pamọ́ sí abala kejì. Mo fẹ́ kó jẹ́ pé abala kejì láti máa gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò.
Èsì kan wà tí bàbá Mohbad fọ̀ lẹ́yìn tí Naira Marley sọ̀rọ̀ tán. Ọ̀rọ̀ tí Ayíkò tó sọ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni ọ̀run àpáàdì wà, torí àwọn professor kan máa ń bẹ, wọ́n làwọn ò believe pé kankan bẹ lọ́run, wọ́n làwọn believe nínú sin is believing. Wọ́n nígbà táwọn ò ti rí ọ̀run àpáàdì àbí paradíṣe, àwọn prof kan ò believe pé lẹ́yìn ikú nǹkan kan tó wà. Ṣùgbọ́n mùsùlùmí gbà pé tí a bá kú, àlùjánnà wà. Àwọn Kìrìsìtẹ́nì náà gbà pé paradíṣe kan bẹ níbì kan, bò tó lójú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn believe pé lẹ́yìn ikú, sàárè ni, kò sí nǹkan mọ́. Ibi tí mo wá lọ bẹ̀rẹ̀ ni pé tó bá jẹ́ pé Mr Moses D1 láti France, àwọn náà ti wọlé sórí làbáyé.
Ẹ káàbọ̀, Mr Moses D1.
Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò sá. Tó bá jẹ́ pé lóòótọ́ lọ́run àpáàdì wà, àfi kí àwọn Kàrímọ́ ká ṣọ́ra ká má lọ sọ́run àpáàdì.
Kó sì gbàtà ní ọgbọ́n kọ́ sọ́ra.
Ibi tí mò ń lọ nìyẹn. Báwo lèyẹn ṣe máa láyà tó bá pẹ́ ọ̀rọ̀ tí ẹlẹ́gbàgbà sọ nípa Kàrímọ́ yìí, tó bá jẹ́ pé kò ń ṣe pé Kàrímọ́ ló sọ fúnra ẹ̀, tó bá pẹ́ nìkan ló ń frame ẹ̀ tó wá ń fẹ̀sùn yẹn kan Kàrímọ́, A máa sọ pé kò yẹ ká believe irú ọ̀rọ̀ yẹn.
Ẹ̀yin kò ní bẹ́ẹ̀. Ìbẹ́ yìí gan sọ ní sí pé ẹ lè gbọ́ ọ̀rọ̀ Kàrímọ́ torí pé èpè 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 ni.
Tí Kàrímọ́ bá sọ̀rọ̀ díẹ̀ nísìn, ọgbọ̀n ogun rè kí wọ́n máa gé ọ̀bẹ jẹ, gé gbogbo ẹ̀ jẹ. Wọ́n á rò pé sóògùn náà ń bọ́lé àwọn eléyìí ni, ebó láń lọ ṣọ́ọ̀ṣì ni. Tó bá ti sọ̀rọ̀ kan sìn, ẹyẹ ogun rè. Ṣé wọ́n fi nǹkan kan kọ́ àwọn eléyìí ju ogun lọ ni? Anyway, ọ̀rọ̀ ogun yẹn, personal kìíní tí wọ́n nìyẹn. Bet ìtẹ́lẹ̀gbọ́n àgbà sọ yìí, kí Kàrímọ́ láyà, àwọn nǹkan tó mọ̀ pé bàbá Mohbad yẹn ń sọ òótọ́ dẹ̀ ni, ó dẹ̀ mọ̀, ó dẹ̀ ń bú bàbá Mohbad. Ìgbà tí Naira Marley padà wá jáde tó sọ àwọn ọ̀rọ̀ yẹn, ìwọ náà support tí Naira Marley sọ. Meanwhile, àwọn nǹkan tí Naira Marley ń sọ yẹn, most of it náà ni bàbá Mohbad ti sọ tẹ́lẹ̀. Kàrímọ́ dẹ̀ láyà, ó dẹ̀ lọ́kàn, ó dẹ̀ ń bú bàbá Mohbad náà, á dẹ̀ máa ṣépè fún tọ̀hún, ó dẹ̀ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lẹ́ni yẹn ń sọ. Tó o bá tiẹ̀ ro tara ẹ̀, òòrò táwọn ọmọ tó kó dání, èèyàn máa kí n pẹ́ darúgbò. Nígbà téèyàn bá wá dúró tó torí àsọdùn, ọjọ́ tí Kàrímọ́ dé, yányán tù ló kọ́kọ́ ń pariwo níbí báyìí báwọn ò believe Kàrímọ́ o, pé wọ́n fẹ́ kó fans jọ ni o, ipò fẹ́ chase cloud ni o. Gbogbo wa la ń sọ gbà yìí pé ẹ fún láyè, ẹ fún láyè, bóyá ẹ̀ tó lọ fẹ́ lò láti tó rọ̀ rè. Àfi bíi Maradona, ó ṣàn lọ díẹ̀, tó bá lọ díẹ̀, àtúpadà, tó bá lọ, ẹ̀yin náà wò sí gbogbo ọ̀rọ̀ tí Naira Marley sọ, ọ̀pọ̀lọpọ̀ àṣírí yẹn tí Kàrímọ́ náà dẹ̀ mọ̀. Ìgbà Naira Marley wá tó sọ ni Kàrímọ́ náà tó ṣẹ̀ wá ń sọ pé ayé gbẹgbẹ já tún gbọ́. Mo fẹ́ kẹ́ gbọ́ tẹ́lẹ̀gbàgbà sọ yẹn, mo fẹ́ kẹ́ já tún gbọ́ ká tó lọ sórí ọ̀rọ̀ yẹn.
Àkómọ̀ránṣẹ́ ni.
Wọ́n ní ẹja rí ẹlẹ́gbọ̀n àgbà.
Lọ́wọ́ wà pẹ̀lú wa.
Ẹ bá mi Àmì Jésù.
àní ṣe lásán. Àtẹ̀lé ṣàṣetì.
Ọ̀yẹ́dẹ́lá.
Alhaji, lẹ́yìn tí Naira Marley sọ his own side of the story, Karimo jáde, òun náà sọ one or two things. Bọ̀ nínú nǹkan tí Karimo sọ, mo wá rí i pé ṣe rí ọ̀rọ̀ ikú tó pa Mohbad yìí, ó wà so wide. Àwọn kan dẹ̀ wà tí wọ́n ń try láti ṣe damage control, tí Karimo dẹ̀ jẹ́ kan tó jẹ́ pé ó wà so manipulative. Èèyàn burúkú ayé àtọ̀run òun ni Karimo, tí èèyàn ò lè sọ pé ibi báyìí ló fi sí. Kí ló mú mi sọ bẹ́ẹ̀? After tí Naira Marley jáde tó sọ ẹ̀dùn ọkàn ẹ̀ síta, Karimo jáde, ó ní kán bí ó ní sílẹ̀ tí Naira Marley bá ti
Ẹ má di ọ̀rọ̀ yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Royalty Mohbad tó wà lọ́wọ́ ẹ̀ lẹ́ àti catalog ẹ̀, pé kán bí Wùnmí náà pé owó tó wà lákàntì Mohbad kó tó kú àti royalty immortalization àti Catalog Imolenization, pé kí Wùnmí kólẹ̀.
Kó tó kú.
Èyí tó wá shock mi jù bí tó jẹ́ lẹ́ẹ̀kẹta ni ó ní account tí bàbá Mohbad ń tẹnumọ́ pé ó wà lọ́wọ́ ìyá Wùnmí àti Wùnmí, ó l'account yẹn real.
Ṣẹ́gbọ́n kan.
Pé kán bi Wùnmí léèrè pé owó tó wà ní account yẹn kò kólẹ̀. Now, ó mọ̀ pé máa yìí ń sọ the right thing láti ilẹ̀, ó dẹ̀ ń fi ojoojúmọ́ ayé àtọ̀run ó fi ń báṣe máa yìí, ó fi ń tàbùkù máa yìí, ó ń larúkọ mọ́ ọ lórí ẹni pé ńjọ́ tí wọ́n bí ẹjọ́ wa náà tó sọ jòsí lórúkọ tó sọ ń súná. So ìyẹn túmọ̀ sí pé ó mọ̀ pé lóòótọ́ ni jòsí ń sọ pé ìyá Wùnmí àti Wùnmí ó l'account tó wù Mohbad ń wọlé sí. Ó dẹ̀ ń fojoojúmọ́ ayé àtọ̀run ó fi ń bully máa yìí lórí íńtánẹ́ẹ̀tì. Mi mọ̀ bóyá ẹ ti rí program tí Kàrímọ́ ṣe yàn àbí ṣò ní. So Alhaji, màárọ̀ yìí bóyá kí n send ẹ̀ sí yín kẹ́yìn.
Ayé gbẹ̀ngbẹ̀ yín tó dùn ẹlẹ́gbọ̀n àgbà lórí kìnní yẹn ni pé wọ́n ní fún Kàrímọ́ kò bá tiẹ̀ wá béèrè bó ṣe ń bú bàbá Mohbad yẹn, kó kúkú continue, kó sọ pé à account yẹn o, irọ́ ni bàbá Mohbad ń pa o. But òun fúnra ẹ̀ náà ti wá jáde sọ pé account tí bàbá Mohbad ń sọ ó real. So ìwọ mọ̀ pé ó real. Kàrímọ́ tó wá ń sọ ń sìn pé lẹ́yìn tí Naira Marley tó lòun ti ṣetán láti kó owó ọwọ́ òun sílẹ̀, pé tó bá kó lẹ̀ tán, Wùmí fúnra ara ẹ̀, owó tí Mohbad kó sínú àkáǹtì kó tó kú ó pọ̀. Ìyẹn owó tí ó ń rí nìyẹn o. Royalty ti Imolenization fúnra ẹ̀ tí Mohbad gan dálẹ̀, ìyẹn tó wà ń bẹ̀ digbí. Mo ṣe wá flashback, mi mọ ẹni tó sọ nínú àwọn ìyá wa tàbọn bàbá wa ń bìbà ẹ̀. Ẹnìkan sọ wípé owó ló fa ìjà Wùmí àti Kàrímọ́ tí Kàrímọ́ fi jáde wá sọ̀rọ̀. Kódà gan nígbà tá a gbọ́ gbà ẹ̀, a gbọ́ tí wọ́n lẹ́nìkan sọ pé Kàrímọ́ ní kí Wùmí yà ń lówó owó Liam àbí kí ló kọ ọmọ kónkóló yẹn, pé kó o fi kó mọ́tò kan wọlé ọ̀ṣọ́. Ní gbogbo ìgbà yẹn, owó ni wọ́n ló dìjà wọn tí Kàrímọ́ fi rò pé bí ó bá ti fóun lówó, òun bọ́ táwa máa tú àṣírí ṣáwọn èèyàn lọ́rùn báyìí. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ àfòyè gbèrò yìí.
Ẹ ṣe, Aláàjì. Lẹ́ẹ̀kan sí a kí gbogbo ilé wípé a kú àsìkò yìí. Aláàjì, ibi tí màá ti kókó ọ̀rọ̀ mi, àbí kí n pè ní àkọlé ọ̀rọ̀ mi, ni wípé kí àwa òbí ká tọ́jú ọmọ dáadáa, ká sì ní control lórí àwọn ọmọ, ká má jẹ́ káwọn ọmọ ní control lórí àwa òbí. Gbogbo àwọn òbí pátápátá, kò sírú ipò tọ́mọ bá lè wà, kò sírú iṣẹ́ tọ́mọ bá ń ṣe, kò sírú owó tí àwọn ọmọ bá ń fún òbí, kí òbí kí wọ́n ní control lórí ọmọ, kọ́mọ má ní control lórí òbí. Control tí ọmọ bá ní lórí òbí, ìparun ló máa ń lọ. Ṣùgbọ́n ní òbí ló máa tètè rí ìparun yẹn, ṣùgbọ́n kò ní ṣe é sọ fún ọmọ mọ́ pé ibi ìparun ló ń lọ, torí pé òbí tí ò lè control ọmọ bá wọn ṣe fẹ́ jẹ́ kó mọ́ mọ́ pé ibi ìparun ló ń lọ. Òun ni ọ̀rọ̀ Mohbad. Alhaji, tá bá gbọ́ gbogbo nǹkan tí Naira Marley sọ pátápátá, a máa mọ̀ wípé bí ọgbọ́n Mohbad ṣe mọ tó ń ṣe bẹ̀rẹ̀ ló ṣe ń to ilé ayé, ṣùgbọ́n òun náà gbàdúrà kó náà lọ sóko parun. Òbí ló máa ń tètè mọ̀ bóyá ọmọ tí ń bọ́ sóko parun àbí ojú ọ̀nà ló wà. Tá bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Naira Marley sọ, ó lójú ẹni tá a sọ wípé ọmọọṣẹ́ ẹ tó ń sẹ́sì rẹ̀ kò lè bẹ̀ tó tí ó sì mọ́ o, owó ẹ̀ ṣì wà lọ́wọ́ mi, ó lójú ẹni tó lè sọ bẹ́ẹ̀.
Ah, olójú owó náà tó wá di owó tó pọ̀.
Ká kọ́kọ́ kí Naira Marley pé Ó kú i pé ó ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ẹ tó bá ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn, Ẹ jẹ́ ká kọ́kọ́ gbàgbé pé bóyá wọ́n accuse ẹ̀ pé bully or no bully, èèyàn mélòó ló lè ṣe bẹ́ẹ̀?
Ló ṣe bẹ́ẹ̀. Òun náà dẹ̀ clear ẹ̀. Ó láwọn kan wà tí wọ́n sọ pé Naira Marley bully ẹ̀, ó lè mọ́jọ́ òun ló pa. Ó láti bully àti pípa, ó ní ẹ̀ ń bá ríbi tóun ti bully kan sọ kan fi hàn.
Wípé tiẹ̀ lè jáde publicly kó sọ wípé owó Mohbad ṣì wà lọ́wọ́ òun o, ká kọ́kọ́ kì í torí pé èèyàn Ọlọ́run ni ó lójú ẹni tó lè ṣe bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ò ní positive side and negative side tiẹ̀. Nígbà tó wá ka gbogbo ohun tó ṣẹlẹ̀ látàrí ìjà lónìí, Mohbad sick lọ́la, ìgbà kan àwo kan, after ọ̀rọ̀ tí Mohbad Naira Marley sọ, Alhaji, ẹ jẹ́ ká wá wo nǹkan tí Kàrímọ́ reply. Ibẹ̀ ni mo mọ̀rọ̀ mi lọ. Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ sílẹ̀ kan, ibẹ̀ náà mo ti kọ́kọ́ fẹ́ mọ̀rọ̀ wípé láti bẹ̀rẹ̀ pẹpẹ, a máa rí i pé Wùmí á ṣe sí Kàrímọ́ á ṣe sí Wùmí lónìí, ó máa support Wùmí lónìí, tó tún yá ní oṣù díẹ̀, Á tún padà lẹ́yìn ẹ̀.
A tún padà.
A tún máa jà.
Àwa ò dé mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ìtumọ̀ ẹ̀ ní Naira Marley ti jẹ́ ká mọ̀ nísìn. Tàbí láti bẹ̀rẹ̀ pẹpẹ tí bàbá Mohbad ń sọ wípé gbogbo owó Mohbad, ọwọ́ àwọn ọwọ́ Wùmí àti ìyá Wùmí ló wà. Ọ̀pọ̀lọpọ̀ rí bàbá Mohbad bí ẹ pé wọ́n mọ tán sọ ń gbà yẹn. Ṣé wá rí gbogbo èébú, gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ ń sọ sí bàbá Mohbad? Alhaji, ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀, ihun tó yẹ bàbá Mohbad ni wọ́n gbà, torí àsìkò tó yẹ kán ṣe iṣẹ́ bí òbí sí ọmọ, wọ́n kùnà iṣẹ́ yẹn ń gbà yẹn. Ṣé bàbá Mohbad fẹ́ sọ wípé àwọn ò mọ̀ nípa àkáǹtì ya Wùmí ni ọmọ àwọn ń kówó sí ni?
Àwọn náà sọ́rí.
Nípa àwọn ò mọ̀.
Wọ́n sọ pé àwọn mọ̀.
Ó náà ni mò ń báwò bàlájì.
Ok.
Báwo lẹ́ ṣe ní ọmọ tẹ́ ẹ bí, tẹ́ ẹ tó dàgbà, obìnrin tó gbé sílé kan tó ti fẹ́ sílé ni, tó fi di pé Mohbad wá jí ní jíjẹ ọjọ́ kan wípé ó wá sọ fún Naira Marley pé new account tóun máa máa lò ní àkáǹtì òun dẹ̀ ní, ó wá jẹ́ àkáǹtì ìyá Wùmí. Gbogbo iṣẹ́ tọmọlọ́mọ bá ń ṣe, àkáǹtì ìyá Wùmí lówó wa ń lọ.
Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò.
Ǹjẹ́ ipa wo ni bàbá Mohbad kó ń gbà yẹn, Alhaji? Kò sí rescue tẹ́lẹ̀ fún èmi nísìnyí.
Wọ́n ní Mohbad máa ń sọ fáwọn ni pé, "Daddy, ẹ má worry now, ẹ má worry, daddy."
Alhaji, téèyàn bá ń bọ́ ọmọ sọ̀tọ̀, ọmọ ọba gbọ́, ó tún níbi tá à ń gbọ́rọ̀ lọ. Ebi wòlíì ni wọ́n, ebi sẹ̀lẹ̀ ni wọ́n, àbí kérúbù ni wọ́n? Ṣé kò yẹ káwọn náà ti mọ̀ nígbà yẹn pé ọ̀rọ̀ ọmọ àwọn ẹ̀ ṣe ojú lásán mọ́, ọmọ tó ti jẹ́ pé àkáǹtì ìyàwó ẹ̀ ló ń lò?
But àwa rí time kan tí wọ́n ní lára àwọn nǹkan tó fa ìgbésẹ̀ táwọn gbé nìyẹn, táwọn fi sọ fún ìyá Mohbad pé wọ́n ní kàn mú aṣọ tí ó làágùn sí wa, tí ìyá fi gbé lẹ̀, tí ìyá ní ṣé ikú ọmọ yẹn kàn lọ mọ́ra wọn.
Alhaji.
Ẹgbọ́n tí ìyá sọ pé òun ọmọ mọ̀ fún wọn ni.
Bẹ́ẹ̀ni Alhaji, tí ọ̀rọ̀ bá rí báyìí, ó níbi tá à ń darí kọ. Ọmọ téèyàn rí lọ́mọ ológogo, ibi tọ́mọ yìí ń lọ, ògo ọmọ yìí rèé, ó níbi téèyàn ń darí kọ. Tó bá jọ́nà oníṣẹ̀ṣe lẹ máa lọ, tọmọ yẹn á fi rántí tá a fi padà wálé. Ẹ lọ sọ́nà ṣètò àjọ ọ̀nà náà tẹ̀ mọ́ náà ni. Ẹ lọ sọ́nà bẹ, ẹ wà ní wo ọmọ títí títí títí, ọmọ tẹ̀lé pé gbogbo owó ẹ̀, àkáǹtì ìyá ìyàwó ló ń lọ. Èyí tẹ wá jẹ́ bàbá ọmọ tẹ́ ẹ jẹyà lórí ọmọ, ẹ ní access sí owó ọmọ yín. Àkáǹtì ìyá ìyàwó lówó ń lọ, tó ó mì pé owó ààbò náà fi ṣàbúlálejò ní, àbí ńgbà tí wọ́n fẹ́ sọ ọmọ lórúkọ, owó Mohbad náà fi ń sọ ọmọ ọlọ́mọ lórúkọ. Tí bàbá Mohbad fún amẹ́tọ́ fi sọ pé ẹ gbọ́dọ̀ forúkọ lẹ̀, ẹ gbọ́dọ̀ ya fọ́tò ní ẹ ṣe kankan bẹ́ẹ̀.
Ah.
Bí wọ́n gbogbo ẹ̀rẹ́ dẹ̀ mọ́ pé gbogbo owó yín, owó ọmọ yín, àkáǹtì ìyá ìyàwó ló wà.
Ká ti wá rẹ Ká ti wá rẹ tó ní wèrè lórí ní family bàbá Mohbad tàbí tí ìyá Mohbad kó ti pariwo síta kọ́mọ yẹn tó kú.
ẹ dẹ̀ ṣe dákẹ́ sára.
Pé nǹkan kan ṣẹlẹ̀ tá a gbòòrò ẹ̀ rí o.
Ṣé orin tí Òṣùpá kò tí kò bá wọn wí fáwọn rẹ pé wọ́n ní búrẹ́dì wà o, ẹ̀wà, ṣé kò bá wọn wí lọ́dọ̀ tí wọ́n ní?
Ó lè bọ́ bá wí. Ẹ bó sọ pé kó tó di pọ́nrọ́ bọ́tà búrẹ́dì ní wèrè gan ti wà
Bọ́ Alájì, èèyàn gbọ́dọ̀ tútù jù débi pé Alájì, àwọn kankan wà tẹ́ pé èèyàn mọ́ lẹ́tẹ̀ yóò fọ̀rọ̀ lọ gan pé ẹ wá o, báyìí báyìí ṣẹlẹ̀, báyìí báyìí ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ mi o.
Kódà kò jára ta èyí ó fọ̀rọ̀ lọ pé ẹ gbà wá.
Bẹ́ẹ̀ báwo ni kí n ṣe? Wọ́n dẹ̀ dákẹ́ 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 títí.
Èèyàn máa ń pariwo jáde gbà mí. Nǹkan dẹ̀ bàjẹ́, torí nǹkan bàjẹ́ tán kò.
Torí tó máa ń sọ pé èèyàn lè pass ikú ọmọ ẹ̀ sílẹ̀, wọ́n lè pass ikú ọmọ wọn sílẹ̀ ni. Bẹ́ẹ̀ ni Alájì, ǹjẹ́ tó bá jẹ́ wípé Naira Marley ti wá Owó tí Naira Marley sọ pé owó Mohbad ṣì wà lọ́wọ́ ohun tó pọ̀ o, ká ló ti wá sọ́sà àkáǹtì yẹn ń kọ́ Alájì.
Àwọn náà máa regret.
Káàdì má gbàgbé pé Mohbad ti Naira Marley ti gbé fídíò kan jáde rí pé fídíò tó yẹ pé owó Mohbad, owó ọ̀yà ìyàwó ló ń lọ. Wọ́n tag Naira Marley gbà yẹn pé ìsọkúsọ ló ń sọ.
Ọ̀ǹtìgbà tó fi àkáǹtì yẹn hàn níjẹta, kódà ó dárúkọ tó wà lórí kinní yẹn.
Ó tún padà sọ fún Mohbad pé ìwọ kọ́ ló làkáǹtì onímọ̀ mi o, àkáǹtì mọ́mí ẹ̀kọ́ Abọ́sẹ̀dé mọ́mí ẹ̀ ń jẹ́.
Bó ṣe lóun sọ fún gangan nìyẹn pé
Ẹjọ́ kí làwọn òbí ń ṣe gbogbo ìgbà yẹn?
Ó lóun sọ fún Mohbad pé Bọ́sẹ̀ ni.
Mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé àwa òbí, ẹ jẹ́ ká ní control, ẹ jẹ́ ká control àwọn ọmọ wa.
mọ́mọ́ mi sí.
Kò sí irú ipòkípò tẹ̀lé wa, àìjẹ́ bẹ́ẹ̀ ọmọ bí ẹ máa lọ sóko òparun. Òun ló ṣẹlẹ̀ yí, Aláàjì.
Ìgbà tó ń sọ kinní yẹn ló ní time tí Mohbad máa send account sóhun. Lára kan tó sọ, ó ní jẹun pé ó fi screenshot yẹn hàn àwọn èèyàn. Ó ní òun lòun máa náwó lé Mohbad lórí.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ṣùgbọ́n ẹni iṣẹ́ tó bá ṣe, 50-50 làwọn ọmọ ẹ̀yin tẹ́ wọ́n gbómi 50-50.
Aláàjì, 50.
Àṣẹ lómi ìbẹ̀ tó tún jẹ́ 50-50.
Aláàjì, old and new passport.
Ẹ mọ̀ pé yẹn máa tó kù lẹ́nu yín nígbà bá ti lọ Dubai tẹ́ fẹ́ lọ tẹ́ ẹ dé, yóò kù lẹ́nu yín. Naira Marley ní sharing formula táwọn máa ń follow, ó ní 50-50 ni.
Aláàjì.
Then ó wá ṣàlàyé pé bó ṣe fún un lákàntì, ó lọ wá rí Adésànyà Justina Ọlájùmọ̀kẹ́.
Ọlájùmọ̀kẹ́.
Ó ní bó ṣe wá sọ fún un pé àkáǹtì ìyá òun ni, ló wá ní àkáǹtì ìyá ẹ̀kẹ́, àǹtí Bọ́sẹ̀ ni mọ́mì tiẹ̀, ewu ní Jùmọ̀kẹ́.
Bọ́sẹ̀
Ó ní later ló tó find out pé ti ìyá tó bí Wùmí ni.
Aláàjì, wọ́n kí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwò wípé Mohbad ò dáa ó, Mohbad kò kú. Irọ́, Mohbad ò kó kú o, Mohbad ò kó kú. Ọ̀rọ̀ Mohbad ń gbogbo gbà wípé ó ń lo àkáǹtì ìyá ìyàwó kì í ṣe ojú lásán. Níbi yẹn sọ wípé bàbá ọmọ ṣé bó níbi téèyàn ń gbọ́rọ̀ gbà tọ́rọ̀ bá ti rí báyìí. Èyí wò pé ẹ fẹ́ satisfy ọmọ, ọmọ tẹ́lẹ̀ fẹ́ satisfy, ṣé inú ẹ̀ dùn nínú position tó ń gan wà? Ó níbi tá à ń gbọ́rọ̀ gbà, ó níbi tá à ń gbọ́rọ̀ lọ. Ìyá Pàṣọ tó ń jókòó lẹ́yìn Pàṣọ, ṣé kò mọ tó ń ṣe ni?
Ọjọ́ kan ní K1 The Ultimate ń sọ̀rọ̀, ó ní tó ń bá rántí ìyá Pàṣọ, òun máa ń kan sára sí lọ́nà ọ̀run. Ó ní tọ́ra bí àmọ́ ni ẹ̀ ń pé ìyá mi kò ní sùn, kò ní lè wo lórí ọmọ ẹ̀.
Alhaji, tí Burna Boy bá wà lórí stage tó ń perform show, ẹ lọ wo fídíò yẹn, ẹ máa rí ẹ̀tọ́ adúró lẹ́gbẹ̀ẹ́ speaker báyìí fọwọ́ lẹ́rán rè.
Èyí tí ó bá ṣẹlẹ̀, àjọ fojú rí.
Ní tí ó bá ṣẹlẹ̀ so kò síbi tí ọmọ ẹ ń lọ. Àwọn ọmọ sọ pé àṣọmọ ẹ lé níyàwó, ìyá ló mọ tóun ń ṣe.
Kò ṣe ní níyàwó, ìyá àtúnṣe ẹjọ́ mọ́ra wọn.
Alhaji, ẹni ṣò tí yẹ bá ń lọ títí Burna Boy bá ìyá ẹ máa dúró lẹ́gbẹ̀ẹ́ speaker lẹ́yìn stage kan, lórí stage ni yóò dúró tó mẹ́ ẹ̀. Ǹjẹ́ ṣáwọn ó ń jèrè ọmọ ẹ̀? Ǹṣẹ́ àwọn dúró tọmọ tiwọn? Tẹ bá ń bọ́ ọmọ yín sọ tí ò bá gbọ́ níbi tẹ́ ń gbọ́rọ̀ gbà, ó yẹ kẹ́ ti mọ̀ wípé ọ̀rọ̀ Mohbad ó ṣojú lásán wà tó a ti ń lo àkáǹtì ìyá ìyàwó.
Kò ń ṣojú lásán, ìyẹn ti kúrò lọ́rọ̀ ìfẹ́ lásán.
Irú ìfẹ́ wo ló lè ní sí irú ìfẹ́ wo ló lè ní síyàwó tó ju ìfẹ́ tó tí ìfẹ́ tó wà ní sí ìyá tó bí ọ lọ àbí bàbá tó bí ẹ?
Tàbí ìfẹ́ tó ní sára ẹ̀.
Sára tiẹ̀ tó yẹ pé wàá lu àkáǹtì tiẹ̀, ìwọ ló ń ṣiṣẹ́ ókè tó wà fẹ́ yẹ kó trace àkáǹtì ẹ o, kí ló dé tó lu àkáǹtì bàbá ẹ?
Àbí?
Oṣù ajé pé àkáǹtì ìyá ìyàwó.
Tàbákàtì yẹ ẹ.
Ǹjẹ́ ìyá àtìgbà tí mo bá rí sí kú àràjì, ṣé ìyá ìyàwó tiẹ̀ jáde báyìí tá a tiẹ̀ gbọ́rọ̀ ẹ̀ pé báyìí kàṣà báyìí káwòdì?
The funnest part tó le jù ní ayé ní gbogbo ẹ̀, ó ní kẹtẹ́ sọ yẹn.
Títí dòní tá à ń sọ̀rọ̀ yìí.
Ẹbọ ẹkẹ bí ìyàwó náà jà fún ọkọ ọmọ wọn tí yẹn pàǹpà pupa.
Níbo lẹbi ìyàwó wà ṣe jáde? Mohbad ló ń ṣiṣẹ́, àwọn ẹbí ìyàwó ló ń ná owó, ìyàwó mi àti Wùmí ló ń ná owó. Ọ̀rọ̀ Karimo Alhaji, kí Karimo máa bú bàbá Mohbad lónìí dọ́là, Alhaji kò lè jọ mí lójú. Bàbá ló ti fààyè yẹn sílẹ̀. Bàbá ò dúró nídúró bàbá ń gbà yẹn. Tí bàbá náà bá ti dúró ń gbà yẹn pé ibi tí ẹ bá máa tì sí lájọ gbé sí, Karimo náà máa mú wọn rẹ̀ lára bàbá Mohbad. Gbogbo follow up tí Karimo ń ṣe pẹ̀lú Wùmí látàrí owó Mohbad ni. Wùmí náà ẹ Karimo náà máa ń pa owó Mohbad tó wà lọ́wọ́ ìyá Wùmí, ó máa ń pa ẹ̀. Òun ti ní assurance wípé àpapín lowó yìí.
Ibi tó ń gan tí Naira Marley ò tó sọ̀rọ̀ dé, òun gan tó ti sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ó wá rí pé game yẹn táwọn wípé ọ̀tọ̀ ni game tó ń gbé wá fún ìyá Wùmí àti Wùmí, ọ̀tọ̀ ni game tí Wùmí àti ìyẹ́ ń bá wọn play.
Tán bó ń play.
Tán bó ń play, wá rí pé ó wá mú yẹ lọ́ta pé kì í ṣe ìyá òun mọ́.
Ah, ah.
Ló mú Wùmí lọ́ta pé kì í ṣàbúrò òun, wípé kí Wùmí sọ ìyẹn tó ṣe Mohbad, ọmọ tó gbé dání gbàkàwọ́ kan látàrí owó tí wọ́n fún.
Ìgbà tó dẹ̀ ń jà fún Ìgbà tó dẹ̀ ń jà fún kò sọ yẹn o.
Kò sọ yẹn.
Ẹnìkan dẹ̀ sọ lórí rédíò yìí, mi ò rántí ẹni yẹn sọ pé owó kan bẹ̀ tán promise Kàrímọ́ wọn fún lówó yẹn mọ́.
Bàbá Mohbad ló ń bú yẹn. Ara tó ṣẹlẹ̀ náà ní owó Mohbad tó wà lọ́wọ́ ìyá Wùmí, wọ́n promise ẹ̀ level yẹn kò lọ mọ́, ló ṣe padà lẹ́yìn wọn. Ló wá di pé a máa rí pé nígbà kan ní ṣé ọdún ìnàbí last year, Kàrímọ́ jáde tó ń bẹ bàbá Wùmí pé ká má bínú.
Ẹ̀, tó ń bẹ bàbá Mohbad.
Bàbá Mohbad, sorry, pé ká má bínú. Ọ̀rọ̀ owó kò ṣòwò, property Mohbad yẹn ti wà lọ́rùn gbogbo, lójú gbogbo wọn. Ebílẹ̀ Mohbad, ebi fìgbà kan sọ pé Mohbad rent ẹ̀ ni.
Wọ́n ti ẹ̀ sọ yẹn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Landlord Gan, landlord ń wálé gan pé àwọn jẹ́ landlord lówó.
Kódà time kan, ah, ó ga o, àwọn èèyàn máa wà láyé yìí o.
Mohbad ló gbélé.
Time kan náà ń pariwo pé landlord gan ó ti jáde, wípé lòun nílé bọ́tà rí.
Bẹ́ẹ̀ni, wọ́n landlord sí Àdèrí landlord.
Wọ́n landlord sí ilé. Àsìkò kan náà ní ẹnìkan ní kó ẹnìkan jáde pé à Mohbad tó wọlé hospital tán àjọ ya fọ́tò.
Alhaji.
Fọ́tò dàrí kankan.
Inú wa dùn pé, inú tèmi dùn pé Naira Marley jáde, ó sọ̀rọ̀, bó tẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé kì í ṣe nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn.
Ẹ̀dá kí ni la fẹ́ gbọ́ ná? Kí làwọn la fẹ́ gbọ́ ná?
Nínú ọ̀rọ̀ náà lọ̀rọ̀ ti ń jáde, wọ́n ní ẹ wọ́n ló bully ẹ̀, kò sọ̀rọ̀ bully.
Ó ló ó ti sọ̀rọ̀ bully, ó lóun ò bully.
Ó dẹ̀ lóun ò bully ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sọ pé ó bully ẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ rí, ẹ jẹ́ ẹ send sí QH Radio, àwọn ó pariwo ẹ̀ síta pé ó bully ẹ̀.
Tá a dẹ̀ play ẹ̀ fáwọn èèyàn, ó lóun ò bully.
Ṣùgbọ́n gbà tí táwọn ò bá rí evidence, àwọn ò lè sọ pé ó bully ẹ̀. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá gan ti tẹ àtẹ̀jáde síta pé wọ́n jẹ̀bi ẹ̀sùn bully.
Kódà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ mọ́ tó sọ, ó ló mọ̀ pé nígbà kan àwọn èèyàn máa ń believe tí wọ́n bá rí.
Ẹ bá rí ni.
Ó ní ṣùgbọ́n láyé ìsìn, òun ti rí i pé àwọn èèyàn ní tó bá wù wọ́n tán fẹ́ gbọ́ ni wọ́n fẹ́ gbọ́.
Tán fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ni.
Bọ́n rí gan, wọ́n lè má believe.
Wọ́n lè má believe, it's true.
Ó ní tí ò jẹ́ kóun sọ̀rọ̀ láti ìjọ ènìyàn. Ó ní but síbẹ̀síbẹ̀ òun á sọ tẹnu.
Alhaji, Naira Marley lè ṣe in tó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n for the fact that tó lè jáde láti sọ wípé owó Mohbad wà lówó òun, Alhaji, tí bàbá Mohbad bá dúró, tó bá dúró dáadáa, royalty immunization, ó yẹ ká question Wùmí, ó yẹ ká question ìyá Wùmí.
Ṣé ẹ̀ ń gbé Kàrímọ́ ló ṣe àfihàn kún sìn?
Kí ló tó fi kún, Alhaji, má tó jẹ́ wípé in tó in tán jọ bẹ̀rẹ̀, àdéhùn tán jọ ní, òun kọ́ ni wọ́n ń ṣe fún Kàrímọ́ padà.
Torí kò sọ yẹn tẹ́lẹ̀.
Àdéhùn wọn ti jọ ládéhùn.
Ó ga ọ, àwọn èèyàn, àwọn èèyàn wà láyé gan o.
Wọ́n ti jọ ládé. Nínú àdéhùn náà ni Ìyábọ̀ Òjó náà wà ń bẹ́ẹ̀. Ìgbà tí Mohbad kú tán náà gbé Ìyábọ̀ Òjó wọnú game wípé owó kò ṣòwò, Ìyábọ̀ Òjó náà ṣe dúró ti Wùmí. A máa rí i pé Kàrímọ́ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹ̀rí ẹ̀ náà, wo bí Kàrímọ́ ṣe ń bú ọmọ tí Wùmí gbé dání, ẹ̀ wò bó ṣe ń gbọ́ ọmọ ṣépè.
Kò bù. Èpè ni ṣé bẹ́ẹ̀ pé èébú yàtọ̀ sí pé.
Bó ṣe ń gbé ṣépè kíkan. Bẹ́ẹ̀ ni.
Èébú ni orí ẹ̀ ò pé, orí ẹ̀ bàjẹ́.
Ẹ bó ṣe ń gbọ́ ọmọ ẹ ṣépè kíkan kíkan.
Irú nǹkan wo ni ò bá ṣe fún
Alágbẹ̀dẹ rẹ̀ tó ń lurin, ọmọ tó fẹ́ mú jáde o.
Àsomọ́ nǹkan tó ń ṣe kọ́ máa sọ pé tírélà ni ó lọ.
Ọmọ tó fẹ́ mú jáde torí ìtẹ́jọ bẹ̀rẹ̀.
Ó ní tírélà ni ó ó ní tírélà ni ó pa Ó ní tírélà ni ó pa ọmọ yẹn.
Àdéhùn wọn má déhùn ṣẹ. Wọn má déhùn wọn ṣẹ́ ló ṣe ń jáde, ló ń sọ gbogbo eléyìí. Ǹjẹ́ ṣé ìgbà tí Mr. Eko tó sọ pé Kàrímọ́ pé manipulator ni, èmi ò gbà bẹ́ẹ̀, Aláàjì.
Nígbà tí Mr. Iko tó kọ́ máa ń sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, èmi ò gbà bẹ́ẹ̀. Owó ló dáàrin wọn rú. Wùmí fẹ́ jókòó lórí owó yẹn ni. Wùmí náà lo ìyẹ́ Alájì. Wùmí lè lo àkáǹtì tiẹ̀, ṣùgbọ́n mọ̀ pé wọ́n máa padà trace àkáǹtì òun náà ṣe lo àkáǹtì ya Wùmí. Tí Naira Marley ò bá jáde kó sọ báyìí, ṣáà máa believe ni, torí bàbá Mohbad ti sọ nígbà kan, gbogbo ẹ̀ rubbish ẹ̀dá pé a kò lè possible. Báwo ni Mohbad ṣe máa sọ sí àkáǹtì ìyá ìyàwó? Naira Marley náà dẹ́ jáde, ó dẹ̀ padà sọ.
Òun tiẹ̀ tó dárúkọ.
Ó padà sọ, ó dárúkọ.
Ó ní Justina Ọlájùmọ̀kẹ́.
Naira Marley fi yé wa pé Mohbad láwọn ògùn olóró kan tó máa ń lò.
Ó sọ, ó pè ní ice.
Ǹjẹ́ ṣé bàbá ò mọ àwọn nǹkan tó máa ń ṣe ni?
Wẹ́.
Mo ṣe fi ọ̀rọ̀ mi bẹ̀rẹ̀ wípé ẹ jẹ́ ká wò bí ẹ jẹ́ ká mọ̀ bá ṣe control àwọn ọmọ wa. Kò sírú ipò kípò tẹ́lẹ̀ wa, torí nǹkan tó ń ṣẹlẹ̀ tá à ń sọ yálà jì, ilé ọlọ́ba nìkan kọ́ ló ti ṣẹlẹ̀ o. Ó ń ṣẹlẹ̀ káàkiri. Àìmọye families, àìmọye ẹbí tó ń gbọ́ wa tó jẹ́ pé àwọn òbí kan gbọ́ àtàwọn náà mọ̀ lọ́kàn báyìí pé irú ẹ̀dẹ̀ ń ṣẹlẹ̀ sáwọn o. Ǹjẹ́ sáwọn ní control, sáwọn control ọmọ àwọn? Tí bàbá Mohbad bá ń sọ fún Mohbad tí ó bá gbọ́, àà, ó níbi tẹ́ gbọ́rọ̀ lọ.
Pé ká tiẹ̀ pé kò gbọ́.
Bó ṣe ká lọ ló mọ yẹ̀wò ẹ ẹ bọ́ ọmọ yín ni tó bá ti pé ibi tó ń lọ, ó ti ń lo kó parun.
Kò dẹ́ kẹ́jú parun.
Kó yẹ kẹjọ parun, pé bó ṣe mọ yẹ̀wò lẹ́lò fún padà tó yá mọ́ padà bọ̀ lé fún tiẹ̀ náà ni àti fún tẹ̀yìn náà.
Ká fi ti Késárì fún Késárì.
Tó bá bẹ́ẹ̀, ká fi tọ́lọ́fún tó bá ń da fún Ìbàdàn, ó ń da fún yín ni.
Àbí ifá gan hallelujah sí.
Ìgbà tó bá rẹ̀ ti ṣẹlẹ̀ nísìn, ó ti kàn yín náà. Àwọn tí ò mọ ìgbà tó mọ tẹ̀ ń jẹ́yà lórí ọmọ yín, àwọn náà wá ń jọrọ ẹ̀ báyìí. Àwọn náà ń jọrọ ẹ̀, ìyá Wùmí àti Wùmí àtàwọn tuntun, àwọn tó bá wọn tó pọ̀. Ẹ imagine, ọ̀tọ̀ lówó tó wà ń bẹ̀, ọ̀tọ̀ ní royalty immunization. Bàbá Mohbad dé wà ń bẹ̀ àti ìyá Mohbad. Ìgbà tó yẹ kẹ́ ẹ pawọ́pọ̀ láti bẹ̀rẹ̀ kẹ́ ẹ jà fún justice ọmọ yín, ìgbà yẹn ni ìyá Mohbad rí bàbá Mohbad pé àwọn náà rán Prime Boy láti lọ pa Mohbad. Bàbá náà ó sọ tiẹ̀, ìyá ó sọ tiẹ̀. Ẹ̀yin dẹ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe, inú àwọn family Wùmí, inú wọn ń dùn ní pé bẹ́ẹ̀ ṣe máa jà fúnra yín, tẹ̀mọ̀ tẹ́ à tẹ̀mọ̀ kóra yín. Bàbá àti bàbá Mohbad àti Mohbad, wọn ń kóra wọn síta bí ọmọ ọjọ́ 8. Àtìgbà tí ọmọ yín ti kú, ǹjẹ́ ẹgbóhùn bàbá Wùmí níta àbí ìyá Wùmí?
Kódà kò sí.
Tí ìbá ṣe Kàrímọ́ tó ń pariwo yẹ̀ síta.
Ṣe ibi bẹ̀ láti gbọ́, ibi bẹ̀ láti gbọ́ pé Jùmọ̀kẹ́ ìyá wọn jẹ́ bẹ́ẹ̀ ló Kàrímọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ṣe gbọ́ pé Wùmí gan dárúkọ yẹ̀ jáde rí? No. Kí wàá ló dé tó rí báyìí?
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Bàbá ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ mistakes, Alhaji. Mo dẹ̀ ń pé bẹ́ẹ̀ ṣe sọ, àwọn gómọ̀ regret ẹ̀ báyìí.
Ah, bàbá Mohbad náà máa rí pé
pé kí n ti mọ̀, kí n ti mọ̀, kí n lè ṣe báyìí.
Tọrọ ọmọ yẹn ò bá títí kú.
À ń wọ sùtọ́ náà ní kádàkẹ́ aláwọn ọmọ tó wọ sùtọ́ náà, táwọn náà gbé, àwọn gẹ́gbẹ́ náà sórí ju ẹjú jẹ́ tí ó wọ sùtọ́ náà lọ.
Ẹ ni wọ́n san lórí.
Ẹ wá wọ sùtọ́ náà, ẹ wá fi dákẹ́.
Wẹ́, ó ti lọ, ìyẹn ti lọ náà.
Alhaji, ó ti lọ, ṣùgbọ́n fún àǹfààní àwọn òbí náà ní ká fi kọ́gbọ́n.
Tọ́ra máa rí irú inú ilé tírú ẹ̀ sì ṣẹlẹ̀ sí lọ́wọ́.
Tó ti ń ṣẹlẹ̀. Èyí tó ṣì ń dùn mí báyìí ni wípé bàbá Mohbad wọ́n ń jẹ yà, ìyá Mohbad ń jẹ yà. Mohbad tó wá ṣiṣẹ́, àwọn kan dẹ̀ ń gbádùn owó ẹ̀, tó fi di pé Naira sọ pé òun ń sanwó ẹ̀. Àwọn náà jọ ń pọ̀ wọn ní 50-50%, owó ẹ̀ dẹ̀ ń lọ sínú. Ó wí pé bí Naira Marley ṣe ń send owó sínú àkáǹtì ya Wùmí gan, inú Naira Marley ò dùn.
Àdó onígbọ̀yà òun dádó, òun sẹ́ni ó sì mọ́ tó o bá lọ sí àkáǹtì.
Tó bá lọ sí àkáǹtì ẹ̀.
Ó lóun sọ pé òun ò ní fún lówó mọ́.
Despite everything, Alhaji, ẹ̀rí tọkàntọkàn Naira Marley fẹ́ràn Mohbad, ṣùgbọ́n Alhaji, ẹni tó kú ti kú tòótọ́. Ìwà tí mo ní bàbá ní pé tó wà nù ọmọ náà ni ìwà ungrateful, àìmoore. Alhaji, ìwà àìmoore ni ó ṣì wà lọ́dà contract. Contract ò tí ì parí. Níbo ló ń kánjú lọ? Níbo ló ń kánjú lọ? Ìgbà wo la dáṣọ sọ́rùn tá a wọ̀?
Láàrin lè fi wọ́.
Níbo ló ń kánjú lọ nígbà tó ń ṣe wà lọ́dà contract? Kí ló dé tó wà dúró parí contract ẹ̀? Ara nǹkan tá à ń sọ wípé kóbì ní control lórí ọmọ ní Alhaji. Tí bàbá bá ní control lórí Mohbad, ẹ lè bọ́ ọmọ yín sọ̀rọ̀ pé ìgbà díẹ̀ ló kù, jẹ́ kí contract ẹ̀ tó kò dé ta kò dé kò ò ní rí inú contract mọ́, ò ní rí inú contract mọ́, ju pé kó wá ní pé Ìwọ ti fẹ́ ní mánéjà míì, ìwọ ló mánéjà lọ́dà record label ẹ̀ Marlian Record mọ́. Ibẹ̀ ni wàhálà ti ń bẹ̀rẹ̀, torí ká mọ̀ pàrọ̀ tán náà wájà Alájí, ibẹ̀ ni wàhálà Mohbad ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ ni.
Ibi ọ̀rọ̀ mánéjà kò ṣe mánéjà ni wàhálà ayé Mohbad ti bẹ̀rẹ̀.
Kódà Naira Marley sọ débi pé gbogbo àwọn evidence tó ń ní, ó sọ débi pé fúnra ara Mohbad gan ló choose àbúrò òun ní manager.
Àbúrò, bẹ́ẹ̀ ni.
Ó lóun kọ́ ló fún manager.
Bẹ́ẹ̀ ni.
Ó ní fúnra rẹ̀ ló choose ẹ̀.
ló choose àbúrò, Àbúrò ní mánéjà, bẹ́ẹ̀ ni.
Ó ní kódà ó sọ débi pé òun fẹ́ máa fún manager yìí ní 25%.
Percent, bẹ́ẹ̀ ni.
Ó lóun wá sọ fún pé 10%
rárá, 10% ni kò máa fún un.
Ó níbi tọmọ tí aláwọ̀ ṣe ń sọ̀rọ̀ tó ayé gbẹ̀gbẹ̀ yára sọ́dọ̀ àwọn aráalé. Hello.
Salamu alaikum warahmatulahi wabarakatuh.
Ah, Sálámọ̀ tọ̀sán yìí.
Asan alaji.
Àkójímọ̀ olóyún o.
Eléyìí bàbá ràkàtù gidi eléyìí.
Anakumu ńlá o.
Alọ Jímọ̀ yìí ni so mo ní kí sálámọ̀ sí.
Àti ìpàdé yìí Apàdé yìí lọ́wọ́ ẹ rí wa ni.
Ní ọ̀nà òpapọ̀ Alájì, Ghana lẹ́wà, Nàìjíríà lè
A ṣe kírun tán ní Nàìjíríà náà ni. Ṣé bẹ́ẹ̀ lẹ́wọ́n jẹ ẹ̀yin lẹ́wọ́n jẹ àmì àwáìtì.
Àbọ̀dẹ̀ ṣe mọ̀ Alájì ẹ̀ síjú o.
Àárí yín ni.
Wàhálà ìjàlá mi àwọn ẹ̀sìn ló wà lọ́rùn bí mo ṣe wà yìí, ló wà lọ́rùn bí mo ṣe wà yìí.
Tọ́ra àárí yín jímọ̀.
Ẹgbẹ́ yìí àgbà kọjá ń jí mọ́.
Agbègbè yín.
Alájì ti woṣẹ́ o. Ẹ kúṣẹ́ ìlú.
Yes sir.
Ayé mo kí yín o, Alájì, mo kẹ́yìn náà.
Ẹ rà sà.
Mo dẹ̀ kí àwọn ìyá wa, mo kí àwọn bàbá wa, mo kí everybody. Lọ́lí màmá, mo kí wọn, ọṣẹ́ kú gbogbo wa o. Ìyá Táyé, ẹ ṣé gan-an, àmọ́ lóore o. Grandma fẹ́, great grandma, akẹ́yìn náà o. Àkí gbogbo lé everybody. Ìyá Èkìtì, mi ò fẹ́ gba fáìní o, mo kí yín o, mo kí yín o.
Àbí.
Mo dẹ̀ kẹ́gbọ́n Abdullahi náà, mo kí àwọn ọmọ bàbá wa ní Verona, mo kí wọn o, mo kí everybody. Alhaji, ìtẹ́ gbé wá lẹ́nu.
Bẹ́ẹ̀ni, ẹ bá a dá sí.
Ṣe rí ọ̀rọ̀ Mohbad tó wà lẹ́yìn, a máa máa sọ àníjẹ́ kó sú wa ni.
Bẹ́ẹ̀ ni o.
Torí ẹ̀yà àgbàlagbà pé iṣu àtẹnumọ́rọ̀ kò kí ń jóná. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó wà lẹ̀, àwọn ẹbí Mohbad, àwọn ló ti fún àwọn ẹbí Wùnmí láyọ̀yọ̀, wọ́n ti fún wọn láyé jẹ. Kí dẹ̀ ló fà á tó fi rí bẹ́ẹ̀ ni pé tí òbí bá ti wà, tí ojú méjì tó bímọ, tí wọn jọ pawọ́pọ̀ tọ́ ọmọ, nǹkan tó máa ń padà lead sí ni. A lè tó wá rí single father àbí single mother míì tó ń tọ́ ọmọ, tó dẹ̀ mójútó ọmọ, tí kò dẹ̀ sí wàhálà. But hello.
À ń gbọ́n jà, ebi ìyá tiwa ló tọ́ wa, single mother ló tọ́ wa dàgbà, mọ́mí tiwa ló tọ́ wa gba bàbá kọ́ wa dàlẹ̀.
Ti rí òbí, tá bá ti rí òbí tó jẹ́ pé owó ti jàrábà wọn, tí yẹ pé wọn ò lè ṣe without money, pé ojú kòkòrò owó ti wà lójú wọn, irú wọn ni nǹkan tó ṣẹlẹ̀ yìí máa ń ṣẹlẹ̀, most especially ìyá Mohbad. Ṣe rí nǹkan tí wọ́n fi dèyà Mohbad mọ́lẹ̀ àti àdúrà kò ju royalty immortalization yẹn lọ. Owó tó wà ń bẹ̀ yẹn, ṣe rí ìtọ́wà lọ́wọ́ Naira Marley, wọ́n mọ̀ pé egun tá a sọ májá lọ́rùn ni, wọn ò lè kú gìrì lọ bá Naira Marley bóyá kó wá. Ó ní process. But ṣe rí ti immortalization yẹn, wọ́n mọ̀ pé huge amount of money wà ń bẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé Wùnmí ló ní àṣẹ for now lórí kinní yẹn àti àwọn irú Bella Shmurda yẹn àtàwọn kankan tọ́jọ́ wà torí ẹ̀ náà ṣe kó gbogbo wọn má bẹ́. So kinní yẹn ni wọ́n fi ń dè ìyá Mohbad àtàdúrà mọ́lẹ̀ pé ẹ̀yin lẹ ní ọ́ lájà chia níbẹ̀, ẹ̀yin lẹ ní. So ṣé wàá rí owó yẹn ló tún wá ń bí Kàrímọ́ nú pé irú àdúró owó tó wà ní monetization yìí, ṣé á wá lọ bẹ́ẹ̀ tóun náà ní pọ́nlá ń bẹ̀? So kàkà kí kú bá wàá jẹ sèse ló wá fi ṣe á fi ṣàwádànù. Tẹ bá fọ́lù ọ̀rọ̀ yìí láti lẹ̀gbà tí mo bá ṣẹ̀ṣẹ̀ kú, tẹ bá lọ tẹ̀ sórí Google pé Wùnmí Wikipedia, ẹ máa rí nígbà yẹn Wùnmí ò níṣẹ́ tó ń ṣe o, kò níṣẹ́, kò lábọ̀ o, full housewife ni Mohbad fi ṣe o. But ẹ bá lọ wo asset Wùnmí ńgbà yẹn, Wọ́ọ̀tì Wùnmí nígbà yẹn, nígbà tí mo bá ṣe jẹ kókó ti ju bí i 2-3 months lọ. Tẹ bá tẹ̀ sí Wikipedia gbà, Wùnmí ọ̀rọ̀ Adébájọ àbí kí lórúkọ ẹ̀ jẹ́, wọ́n gbé wá tó bá ṣọwọ́ yẹn sí Nàìjíríà, Wùnmí worth ₦75 million then. Kò níṣẹ́, kò lábọ̀ o. Ibo ni owó yẹn ti wá? Ta ló fún un? Ṣé allowance tí Mohbad ń fún un ló tó yẹn ni? Ètò bá fi lè mú a full housewife tó níṣẹ́, tó lábọ̀, tó ní over 75 million l'account.
Ó ní bó ṣe jẹ́.
That means pé ó ní bó ṣe jẹ́ náà. So ọkọ ò lè kù gìrì máa fẹ́ láwọn àsì tó máa tó yẹn. So tẹ bá lọ tẹ̀sí ní ìsìn aláàjì, wọ́n ti erase ẹ̀, ẹ̀ lè rí mọ́. Wọ́n ti erase ẹ̀, ẹ̀ lè rí owó yẹn mọ́ bẹ́ẹ̀. Lè bá fi mọ̀ pé ejò wọn lọ́wọ́ nú. Tí bàbá àti ìyá Mohbad bá pawọ́ pọ̀, wọ́n pàmò pọ̀ sọ́nà kan ní tó fight battle yìí ni. In fact, ìyá mi tọ́jọ́ pé àgbòrò ẹ̀ yẹn, iná àti ràǹdì àti fò bọ́ta. But àwọn ti fún àwọn people lọ́rọ̀ sọ. Ẹ̀yin náà wò, ọmọ kú mọ́ yín lọ́wọ́, ìyá ìyàwó, bàbá ìyàwó, láti going over a year plus, is going to 2 years. Bóyá òun bàbá ìyàwó kẹ́ o, bóyá ó tírín o, àmọ́ up to date. Ìyá ìyàwó, bóyá ohun ẹ̀ kẹ́ o, ohun ẹ̀ tírín o, up to date, àmọ́. Irú family wo nìyẹn? Irú ọ̀dájú wo ni wọ́n yà ní lẹ́dà? Ṣé ló bá yẹ pé Wùnmí ló ṣe bẹ́ẹ̀ tó kú mọ́ Mohbad lọ́wọ́ nírú same ìpè bẹ́ẹ̀ ni Wùnmí ṣe gbà kú, ṣé rò pé ìyá Mohbad máa free bọ́ ṣe free yìí? Ṣé rò pé bàbá Mohbad máa free bọ́ ṣe free? Even àdúrà Blessing, ṣé rò pé ọkàn wọn máa palẹ̀ bọ́ ṣe wà títí dè ní? Àbí Mohbad tó bá yẹ kó Mohbad ló wà láì tí Wùnmí ṣaláìsí, ṣé ẹ mọ̀ pé inú Kirikiri ni Mohbad máa ti wà báyìí tọ́ba tẹ̀ tí ìdẹ́jọ́ ẹ̀? So gbogbo ya àwọn òòrùn rárá, but owó yẹn ló ti fi bí àwa tí pé àárí 1 million rí àti wàá fojú sun bí a bí 500 million àbí 200 million immortalization, pé tí case bá ti lọ àánú wọn dàgbà fi sọ pé kọ́ lọ sí ọmọ yẹn, kọ́ sí kí fóònù tán lẹ̀.
Wọ́n ní no wonder tó fi kékeré lọ sí.
Kásìkò tẹ́lẹ̀ kọ́rọ̀ tán Lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni. Alájọjọ ká tó kùjọ gàtẹ́.
Pé ká tètè lọ sí.
Ọ̀rọ̀ sí kí n tó rùn tán lẹ̀ síbò ló fi má àdúrà dọ̀dọ̀yọ̀ òpònú àti ẹ̀mọ̀ bóyá ṣé tíyàn bá tiẹ̀ kàwé rárá, ṣé kò lọ primary school ni àbí kò lọ secondary school ni? Ṣé kò tiẹ̀ lè fluent rárá, kò lè sọ common correct sentence, kò tiẹ̀ pronounce sentence kan kò lè sọ.
Àdúrà ò lè sọ nǹkan kan.
Imagine pẹ̀lú bàbá bá lè máa tún máa padà. Ṣé bí mo ṣe nífẹ̀ẹ́ bàbá yẹn tó, ó kàn máa ń dùn mí. Èmi tẹ́lẹ̀ kan yẹn pé tí má ti nífẹ̀ẹ́ yàn, tẹ́ni yẹn bá ti fuck up lẹ́ẹ̀kan, ó máa ń dùn mí kọjá. Be careful, honestly, ó máa ń dùn mí gan. Ká ní ògbàtà sí àdúrà bàbá yìí pé ìyá Mohbad tó ti faligé méjì mẹ́ta kan ẹ̀ yìí, finú ọ̀rọ̀ ìyá yìí ń dì gbé bọ̀. Kí ni bàbá máa sọ fún àwọn àdàbọ̀ abálọ̀rọ̀ ẹ̀? Èèyàn ń fojoojúmọ́ ba ti yín jẹ́, ẹ̀ ń sọ fún apábọ̀ wá bá ní tọ̀dọ̀ ẹ̀. The same thing goes for àdúrà. Ṣebí the same àdúrà ló jáde nínú interview tó ṣe láìpẹ́ pé òun sọ fún dájú òun pé kọ́ ọ̀ máa sin Mohbad, kí dájú òun yìí sì pé kọ́ ọ̀ sí lálẹ́ ọjọ́ yẹn. Ṣé allegation of kan bàbá yẹn, ṣé allegation kékeré ni?
Kékeré kọ́ o.
Interview tí mo sọ kò tí ì pé 2 months o, tó ṣe interview rẹ̀ pẹ̀lú bàbá kan tó interview ẹ̀ ń gbà yẹn o.
Bẹ́ẹ̀ni.
Pé dájú òun sọ pé káwọn lọ sí lálẹ́ ọjọ́ yẹn.
Tó ní Christian làwọn.
Àgbà tí àdúrà ti wá sọ̀rọ̀ ẹ̀, ṣé bàbá Mohbad jáde kí wọ́n sọ pé nǹkan tó sọ yẹn kò rí bẹ́ẹ̀?
Bàbá ò sọ bẹ́ẹ̀ o.
Ṣé wọ́n jáde kó sọ̀rọ̀? Wọ́n kí pàmò pàmọ́ra ọgbà mọ́ra náà ni. And the more tẹ bá ṣe ń gba kiri ìmọ́ra, the more tó ṣe ń tàbùkù yín, tó ṣe ń tà yín fáwọn ọ̀tá. Not everything ní sùúrù máa ń ṣe o ló máa ń yanjú o. Kò ní ṣe gbó nǹkan ní violence máa ń dàrú. Ìgbà míì, sùúrù díẹ̀, violence díẹ̀, òun ló ní olọ́lọ́ fi dá positive and negative. So without negative, positive nìkan ò lè ṣiṣẹ́ o, and without positive, negative ò lè ṣiṣẹ́. Méjì wà fúnra wọn ni. So lórí ọ̀rọ̀ Kàrímọ́ àti mọ̀yẹ́ tẹ́lẹ̀ pé ìyẹn Ọlọ́run ló mọ ẹ, Ọlọ́run kọ́ ló ní wọ́n sọ, èṣù ló dá Kàrímọ́, because Ọlọ́run ò kì í dárò yàn báyẹn. Honestly, Èṣù ló dá Kàrímọ́, because mi ò mọ ibi tí mo lè categorize Kàrímọ́, mi ò mọ angle tí mo lè fi sí pé bá ibà ló fi sí. Aláàjì, ẹ wò ẹ kí n dẹ́ dúró báyìí kí àwọn ìyá alálùbáríkà ọba alábàárìkà náà pè wọlé. Ẹ ṣe gbẹmọ abẹ́tò.
Tó ẹ ṣeun ẹlẹ́gbọ̀n àgbà o, ẹ lọ bọ́jà làmí ayé lẹ o, Jímọ̀ ti lọ o. Gbọ́ ọmọ àǹtí mi, wọ́n ti sọ̀rọ̀ ẹ́ ń Jímọ̀. Ah, mo kí Jímọ̀ ní Saragossa.
Gbóhùn Olúwa.
Tó ẹ̀yà ara lé, ẹlẹ́gbọ̀n àgbà ti sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé dédé bí ó ṣe jẹ́ bó ṣe rí.
Hello.
Ah, ṣe rí great grandma nígbà wọn wà kékeré, Ọlọ́run ló mọ tí wọ́n.
Ẹ wá bá mi rí o.
Ah, ṣe gbọ́n kan, ṣe rí great grandma?
Bọ̀kọ́tọ̀ mo ń jẹ.
Ṣe rí great grandma?
Yóò gba mi re ṣàkí tó mu ta.
Àṣẹ Èdùmàrè.
Àní great grandma.
Àṣẹ Èdùmàrè.
Àná lè àjídí yìí bá sọ pé great grandma wọ́n jẹ́ tí ọmọ ṣe panu kíláàsì secondary school.
Ìjọkọ̀ màá send fọ́tò àwọn ọmọ school mi sí yín Ìbàdàn Grammar School.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo kí gbogbo ilé o.
Yes, ma.
Àwa nìyẹn o.
Mo káwọn bàbá mi o. Mo kí ní ọmọ o.
Yes, ma.
Dédé Nàgézùá.
Ẹ gbogbo orúkọ yìí nìsín lọ́lí màmá ní great grandma tó fún iná má dédé Iná gírísù àbí
Mo kí yín o. Mo ti ní ọmọ dédé. Ìyá ní gbogbo ẹ̀ Nàgézùá. Èdè mi ni mo tún sọ díẹ̀ láàárọ̀ yìí.
Tó lọ́lí màmá basket láti máa kórúkọ wọn lọlé.
Ẹ lẹ́yà mi, ẹ dàgbà, ẹ dògbò.
Àmín o.
Olúwa ò ní gbẹ ọwọ́ yín o.
Àmín.
Ìsun lọ́lọ́run máa máa ṣọwọ́ gbogbo wa lágbára Èdùmàrè. Ẹ pẹ̀lẹ́.
Yes, ma.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wá ní àárọ̀ yìí? Ṣe rí, obìnrin ló ń tọ́ ọmọ, kì í ṣọkùnrin.
Obìnrin ló ń tọ́mọ.
Obìnrin ló lọ ọmọ lọ́wọ́, ló ń tọ́ ọmọ. Ẹ àwọn ọmọ mi tó kéré jù ńgbà tí bàbá ẹ̀ kú was 19 years. Àṣebàlájì ti kú sí òun lọ 30 years. Ọ̀hún bà pàápàá. Ẹ wòran, tẹ bá fẹ́ kọ́ ọmọ yàn rè, bàbá nílọ máṣọ wá, olóòmọ aṣọ fún bàbá. Ṣé jẹ lọ sí ló ń jẹ lọ sí ni àbí kọ́ ọmọ ẹ wà láyé? Ẹ akọni díẹ̀ díẹ̀ lọ́rọ̀ bàbá Mohbad, ibo mélòó ló fẹ́ fojú sí lára ọmọ ọmọkùnrin ẹ̀ mọ̀ pé wọn ò ní sọ nǹkan kan fún bàbá wọn, ìyá wọn ló máa sọ nǹkan fún. Bẹ́ẹ̀ mi ṣe ń lù wọ́n pọ́npọ́n bí wọ́n sọ nǹkan fún mi, wọ́n dẹ̀ sọ fàlàjì. So obìnrin ló lọ́mọ, ìwọ ló máa tọ́ pínpín nǹkan tó ń ṣe. So ṣe rí ìyá Mohbad, ó dàbí ẹ pé kí n rí lójú kí n mẹ́gba kí n máa fámọ́ ní. Àìmọye ìgbà tí ìyá tèmi ń tọ́jú mi. Ah, kí ló dé? Ẹ jẹ́ ká sọ tòótọ́. Ṣe rí Mohbad, ó gbára lé àwọn èèyàn. Kò dẹ̀ ọmọdé ni, kò mọ̀ pé èèyàn ṣòro. Ṣẹ́rọ́ ọmọ yẹn ti rò pé ńgbà tí mi ìréyàn mi fọ̀rọ̀ ló ń fi ń lọ̀lẹ́, ó fi ń lọ àwọn ọ̀rẹ́. Àwọn yẹn kẹ̀rẹ́, àwọn ọmọ inú ìgò ni wọ́n, àwọn ọmọ ṣáwá tó ti gbẹ. Wọ́n kàn ṣe ọmọ yẹn lọ́nà torí pé wọ́n rí pó simple. Then ẹ má gbàgbé pé lè Naira Marley ní Mohbad ti pàdé Wùnmí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn ti lọ gbé Mohbad yẹ̀ wò, ó ti rí pé kò sí nǹkan kan tó ká wọn ró. Mohbad kì í ṣe ọmọ tó ró láti ilẹ̀ wá. Bí àṣà ẹ̀kọ́ ti máa ń sọ ń gbà ayé bàbá, nígbà ayé bàbá mi tí mi ò mọ̀. Àṣé gbogbo wa ni bàbá wa ti ṣe oògùn kó yẹ máàmù tí sí lára. Gbogbo ọmọ tí bàbá mi bí ní àhẹ́tì ọtí báyìí. Bí mo máa ń sọ ọjọ́ náà, mo wá ní kò sẹ́ni tó mu tí nù wà. Bàbá ní ẹjọ́ kò bẹ̀, àti kékeré lèmi ti gbọ́ tí lẹ́nu yín. Torí nǹkan tó ń jẹ́ kọ́mọdé ṣìnà ojú yẹn lọ. So èèyàn gbọ́dọ̀ mọ̀ pé ọmọ yìí o, ńgbà tí Wùnmí ti gbé yẹ̀wò ló ti lọ ṣe oògùn sí ọmọ yẹn lára. Tá bá gbogbo nǹkan tá à ń gbọ́ yìí, ó ti lọ́wọ́ oògùn nínú. Wọ́n ti ká ọmọ yẹn tán, ìyá ń gbowó, àbúrò ìyá ń gbowó, Naira Marley ò sanwó, ó ń sanwó síbẹ̀. Ọmọ ó dẹ̀ tọmọ lọ́rùn, ọmọ wo ló máa tá lọ́rùn láyé sí pé wọ́n kọ́ máa gbowó òun?
Kì í ṣojú lásán.
Wọ́n ti ká ní akọ̀ ń bá bàbá wí ni. Ńgbà tó dẹ̀ máa ká ọmọ yẹn, wọ́n ká mọ́ bàbá ẹ̀. Wọ́n ti ṣe gbogbo wọn lọ́ka wọn mọ́ so that bàbá ò ní lè lẹ́rùn ọ̀lọ́. Fọláṣadé sọ̀rọ̀ kan, àbúrò ìyá Mohbad, ó lọ́nà tó gba bàbá Mohbad lọ́wọ́ wọn, á bá òun gba ẹ̀gbọ́n òun lọ́wọ́ wọn. Mo máa ń ro ọ̀rọ̀ yẹn ní pé kí lobìnrin yìí mí ní báyìí.
So ìwọ náà ti rí pé wọ́n ṣe nǹkan sí wọn lára. Ṣé láwọn ìdílé Wùnmí Adébánjọ, wọ́n máa jẹ ìyà lọ́dọ̀ Ọlọ́run Ọba, nítorí pé wọ́n tẹ̀kì náà títí pé àwọn pípù yóò kàwé, bàbá àtìyá ò mọ̀wé. Ó dá ṣe bí pàtí Mohbad kú ni wọ́n tó ra fóònù tó ní WhatsApp fún bàbá Mohbad. Ṣó nírú ẹ̀ tẹ́lẹ̀ ni? 306 àbí kí lẹ́ ń pe Nokia kínní kọ̀ọ̀kan ló ń gbé dání kiri ni.
Ṣé èsì 3310?
3310 nìkan tí bàbá gbé dání nìyẹn tí Bukky Jesse fi kígbe lọ́dún náà lọ́hùn-ún. So kí ni bàbá mọ̀ dẹ́n? Bàbá ò kàwé. Wọ́n ń jẹ wá, wọ́n ń jẹ wá ni bàbá ń sá kiri káwọn ọmọ òun lè jẹun. Ìwọ ìyá tó máa mọ̀, ẹ wo ìjọ kan mo kà á nínú íńtánẹ́ẹ̀tì ni o. Wọ́n ní Mohbad lọ ṣeré ní Sango Ọ̀tà. Ìyá Mohbad ò tí mọ̀ ẹ́ pọ́ ọmọ òun nígbà yẹn, wọ́n wá nà án. Ló bá ní áá, lọ́mọ kan bá sọ pé Mohbad nìyẹn, wọ́n dẹ̀ ń nà án. Nìyẹn bá ní òun nìyẹn, wọ́n ní màmá ẹ̀yìn nìyẹn ẹ̀lẹ́dẹ̀ jókòó báyìí. Bọ́dún tóun ṣe sọ fún ìyá Mohbad nìyẹn. Inú íńtánẹ́ẹ̀tì mo ti rí gbọ́ o. Ó dá ńgbà tẹ́ ti rí yẹn, ìgbà yẹn kọ́ ló yẹ, ńgbà tó dẹ̀ ti mọ̀ pé ọmọ ẹ kọ́ ló yẹ kó ti múra ti ọmọ ẹ. Ó wá gbé gbà àwọ̀ mọ̀ mi mọ̀ ẹ́ dání, o sọ́ di engagement. Kọ́ ba lè lọ́mọ ṣèyàwó, ó lọ sí. Àwọn ọmọ tèmi wà ń bí o, wọ́n bímọ bọ̀tán níyàwó ńlé. Torí òun ní jẹ́ kóbìnrin kan wá fún wọn lóúnjẹ jẹ. Bá ti rọ́wọ́ tọmọ bá ti gbé báyìí, mi ti kígbe síta. So wọ́n máa ní màmá wọn burú. But èèyàn gbọ́dọ̀ fọmọ sílẹ̀ lóbìnrin. Ó máa mọ nǹkan tó ń ṣe, ó máa mọ ibi tó ń wọ̀. Mo yẹ̀ṣẹ̀ sọ fún èèyàn kan bí ni mo ní à lẹ́nu tí ọmọ ti bí kọjá lọ sí Amẹ́ríkà nílé mi ò kì í kú fáwọn olórin o. Gbogbo aṣọ tó fi ń jó lórí stéèjì wà nù sọ́ọ̀ mi ń bí. Mo ní ẹni tó bá ní ọmọ tó dẹ̀ mọ́ pé ibi tó rìn sí, wàá tẹ̀lé lẹ́yìn ní gẹ́gẹ́ bí ìyá. Èmi lọ sí Amẹ́ríkà náà, gbogbo wọn lọ́rí mi. Ẹ tiẹ̀ máa rí fọ́tò kan mo máa ń post ẹ̀ sí Facebook. Èmi àti Neo tó ń kọrin gbà yẹn, ìgbà tó ọmọ mi bẹ̀rẹ̀ ni èmi náà bá ya fọ́tò níjọ́ Thanksgiving Day wọn l'Amẹ́ríkà. Ó gbé wá introduce me, "This is my mom." Ṣé rí ayé yìí ti le ju bá ṣe rò ó lọ. Àdẹ̀ní kùnà, àdẹ̀ní pọfọmọṣẹ́. Ọlọ́run á tu gbogbo wọn nínú. Ṣé rí ìdílé ẹ, nǹkan tí Naira Marley ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, but at the same time Naira Marley náà late láti wá sọ̀rọ̀, nítorí owó Mohbad tó wà lọ́wọ́ ẹ̀ kì í ṣe ọwọ́ ẹ̀ nìkan lówó Mohbad wà. Mí ò kàn ní sọ ibi tó wẹ̀ tó wà ń bí ni. At the same time, àwọn Wùnmí ti gbé Naira Marley lọ sí kóòtù náà, wọ́n fẹ́ gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Wùnmí àti Ìyábọ̀ Òjó, wọ́n ti gbé lọ sí kóòtù rí náà. Naira Marley dẹ̀ ní òun ò ní kólẹ̀ ọ̀ǹtí táwọn bá gbọ́ ìdájọ́. Bí Mohbad ṣe kú yẹn náà ṣe ti lọ́ba. So kẹ́tì mọ̀ pé àwọn yóò wá nǹkan kan ju pé wọ́n fẹ́ wá jẹ Mohbad pa lọ. Owó lọ́wọ́ wá dẹ́ntì Kàrímọ́. Kàrímọ́ ò mọbi tó fẹ́ yà sí o. Ó sọ̀rọ̀ kan níjọ́ kan, ó ní Wùnmí, tó bá ti rí pé ìyá ọkọ ẹ̀ àti bàbá ọkọ ẹ̀ ti ń ṣe pọ̀, kó ya máa sá ogbó gbọ́mọ ẹ̀ kó du sórí yẹn pé
Ọ̀rọ̀ kọ́ yẹn, ọ̀rọ̀ kọ́ yẹn o.
Òó, sórí Kàrímọ́ pé owó ni. Èmi ni mo sọ fún yín gbà yẹn pé owó ló dájà lẹ̀. Lórí tẹlifíṣàn láti rí, orí fídíò láti rí pé ọ̀rọ̀ owó tí ìyá Túndé wá sọ pé Kàrímọ́ ní kọ́yàwó ní 200,000 kó lọ fi ra mọ́tò.
200 million.
Ó lóun fẹ́ ẹ̀hẹ́n, ó ní kó fún un ní 2 million àbí 200 láti lọ ra mọ́tò wá tóun ń tà. Ìtorí owó ni Kàrímọ́ ṣe fún Amẹ́ríkà lẹ̀ níjọ́ tí Mohbad kú tó sáré bọ̀ lẹ́kọ̀ọ́. Ó wá ṣáájú òkú lọ́wọ́ Wùnmí.
Lówó ọ̀bà bọ́ sí mọ́. A rò pé à tí mo ti gbìjà yín, Eyín yẹ̀yẹ́ yín o.
gbìjà yín.
Òun náà nǹkan tó ṣẹlẹ̀ gan-an nìyẹn. So owó ni Kàrímọ́ fẹ́ gbà lọ́wọ́ Wùnmí, Wùnmí ò wá fún un. Ó bá Ìyábọ̀ Òjó náà jà lásìkò gbà yẹn níbẹ̀ náà. Wọ́n jọ búra wọn pẹ̀lú Ìyábọ̀ Òjó ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni. So Kàrímọ́ ṣekúṣẹyẹ nísìnyí tó rí pé ọwọ́ òun ò lè ba nǹkan kan ló ṣe ń tàṣírí àbúrò ẹ̀ síta. Àwọn méjèèjì ò dẹ̀ lè rẹ̀ nítorí ìkan láìkí kó ṣiṣẹ́, ìkan ò ṣiṣẹ́. Wùnmí ò wáṣẹ́ ṣe, Kàrímọ́ wáṣẹ́ ṣe. Ayé kò tọ́ ọkàn á máa blame bàbá Mohbad ni àbí ayé bọ̀bọ̀. Sórí bàbá tí àwọn bá tún rò wá tún ní "Ah, ó dàbí ẹ pé kí lọ na bàbá yìí, ṣóòrò ọmọ yìí ń gbà yẹn ni kọ́ ọmọ máa kó 20,000 lé bàbá ẹ̀ lọ́wọ́ nínú adúrò owó ta rí tó ń sọ pé ó ń wọlé yìí." Ṣe rí pé Mohbad náà nà tán fún bàbá ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ kó sọ fún bàbá ẹ̀ báyìí o, wọ́n ń gbowó mi o. Wàá kàn mú bàbá ẹ̀ lọ, yẹn á tún lọ bá wọn. Tí ẹ bá lọ bá wọn, daddy, ẹ gbàgbé.
Kí ló dáa Kí ló dáa tó kọ́ ọmọ náà?
Ẹ fi sílẹ̀.
Kí ló dáa tó kọjá pé Mohbad ò tí ì kú, kí gbogbo wa ká wá bá wí, ká wá bá wí.
Ọlọ́run kò ṣàpù ni. Ẹ kò, ó yẹ kó ti fún ní panashapu mu ní kékeré. Kò ṣàpù rárá. Èmi máa para gan.
Tàbí hàn tú.
Ẹ à ẹwà alájẹ ẹwà ń bẹ. Ọkọ mi bó ṣe jẹ́ Haúsá tó yẹn ń gbé wọn tún láti Nàìjíríà wá fáwọn ọmọ ẹ̀mú bí ni kó má bàa tẹ̀lé àwọn ọmọ òrèké lẹ́yìn.
Tí ó wà dẹ́ nígbà a máa para fún.
Àmọ́ fara o, èmi tó jẹ́ pé tí bá fàdá halẹ̀ báyìí wá ṣèbí mo fẹ́ bẹ̀yàn lórí. Ah, ìgbà tí mo ti para fáwọn ọmọ mi látijọ́ Sunday sí olúkálukú ti sit up.
Ah, wọ́n ti mú Wọ́n á ní màmá ti wọ́n á ní màmá ti yarí.
Kò sọmọ kan tó dá. Kò sọ́mọ tó dá kì í náà lọ. Ah, ẹ wo, jollof rice ń pàdé ń bí ni pẹ̀lú chicken tó dáa.
À ń bo.
Wọ́n gbóríṣiríṣi wá ní àdìmọ́ àyèjì, mi ò lè máa ṣe bẹ̀rẹ̀ náà, ẹ gbọ́dọ̀ tọ́jú mi.
Torí mi náà tọ́ torí mi náà tọ́jú yín.
Ẹ tọ́jú mi, Ẹ máa fún lówó. Bẹ́ẹ̀ ni o. Ah, Ọlọ́run á jẹ́ kí Ọlọ́run á dá gbogbo yín sí fún wa. Ẹ ní ṣìyàwó fẹ́.
Àmín. Àmín.
Ẹ ní ṣí ilé yàn.
Àmín.
Ẹ dẹ̀ ní gbé girlfriend tó máa pa yín torí ẹ lè jẹ́rìí yín, gbogbo yín ní nǹkan náà. Gbogbo yín lọmọ mi, ẹ ní ṣìfẹ́, ẹ ní ṣìyàn. Ìtẹ́ bá dẹ̀ fẹ́, ó máa ṣèyá fún yín dalẹ́ ni. Ẹ ní ṣìyàn. Ẹ ṣáà jẹ́ ká máa gbàdúrà fún àwọn òbí ẹ Mohbad.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kọ́nà jẹ́ kó ríran, kó ríran. Ó ti dójú ẹ̀ báyìí. Ẹ wo iye owó tọmọ ṣe iṣẹ́ ẹ̀ tó fi sílẹ̀. Ẹ wo ìgbà tó kọrin tó ti sọ pé, "Daddy, I'm sorry." Ó mọ ibi tó lọ ń gbà yẹn. Ó ti mọ ibi tóun lọ, ó ti mọ wọ́ọ̀tì òun gbà yẹn. Ah, Ọlọ́run ò ní jẹ́ ẹ ṣìrìn o.
Àmín.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Ẹ ṣeun ma, great grandma.
Mo kí gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn náà o.
Ẹ ṣeun ma. Ẹ rí i pé great grandma náà sọ̀rọ̀.
Àwọn náà sọ̀rọ̀, aláàjì. Àwọn tiẹ̀ sọ ní sọ ó sọ pé ìyá ló yẹ kó tọ́jú ọmọ ẹ, pé bàbá náà ń tọ́jú ọmọ.
Ẹ àmọ́ àwọn kankan máa ń sọ pé ìyá ò lè tọ́jú ọmọ ọkùnrin.
Bẹ́ẹ̀ ni, bọ̀ bàbá ti aláàjì, bàbá ti tọ́jú ọmọ ẹ débi gẹ́ tó fi dípò tí ń kọrin. Bàbá tó wá ti ń kọrin ẹ, bàbá ló kó wá máa guide ẹ̀.
Yóò kún o.
Oko òkun rẹ̀, òkun làwa náà wà, òkun wà bíbá yìí náà o.
Ojú agbamiládé.
Ẹ̀lẹ́ o.
Òkun rèé o, ojú agbamiládé, òkun rèé, ọ̀sà rèé.
Ẹni bá mọ wẹ̀.
Ọ̀tà ò sí ibẹ̀ ni.
Ọ̀sà náà wà ń bẹ̀.
Ẹ̀hẹ̀, ẹ pẹ̀lẹ́.
Ojú agbami rèé o, òkun òye.
Ẹ àhámọ́ náà kó ojú agbamiláyé, Ọlọ́run á máa kó wa yọ.
Àmín o.
Ẹni bá ti wẹ̀ tó débúté, òun ló mọ̀ ọ́n wẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ojú agbamiláwa.
Bẹ́ẹ̀ ni.
So àìmọ̀wẹ̀ àwọn ará ilé Mohbad, òun ló jẹ́ kó kágbami ayé kó gbé wọn lọ báyìí.
Mọ̀mọ́ Èkìtì.
Èmi nìyẹn o, Mọ́rẹ́mí Àjàsóró. Ìyá jẹ́ wí tèmi, mo tún fẹ́ wí.
Ọkọ yín ń ké sí yín.
Olówó joyè méjì pọ̀.
Bẹ́ẹ̀ ni, double chief ni. Ọmọ Ìkẹrẹ Èkìtì fúnra ẹ̀.
Àbí.
Ẹ jẹ́rìí, ìwé mímọ́ ní olólè ò kì í wá.
Nígbà tí Bá wọlé.
Onítòlè bá wọlé èèyàn, ó ló wá láti jí, ó ló wá láti pa.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí Wùmí àti ìyá ẹ̀, òun lọ́lọ́run fi wé olè nùwé mímọ́. Wọ́n wọlé àwọn alọ́ba.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá jí, wọ́n wá pa ni. Wọ́n ní pánsá ò fúnra, pánsá jáná.
Pàṣájá àjà òfúra.
Àjà òjì fúnra, àjà jì.
Àgbájìn bónílé ò bá fura, olè ní òkú lọ.
Olè Wùmí àti ìyá ẹ̀.
Ìyá ẹ̀.
Ó wá kó wọn lẹ́rù lọ. Ó kàn jẹ́ pé mi tún lè blame bàbá. Ẹ rí bàbá gan bó ṣe rí jẹ̀yìn jẹ̀yìn tó rí jìnnìjìnnì. Ta ló lè mọ̀ pé bàbá celebrity ni bàbá Mohbad nígbà tí bàbá tí ọwọ́ ìtọ́jú gan wà lára bàbá yẹn? Wọ́n ti sọ bàbá gan dapọ̀dà gan. Àwa ló ṣe ń la bàbá yẹn lójú, bàbá gan orí náà. Wọ́n ti fọ́jú nú bàbá, wọ́n ti fọ́ tìta pẹ̀lú ẹ̀. Ẹnu gbà tọmọ ẹ kú yìí, ìgbà gan tọmọ ẹ ti kú gan, iye bàbá kò tí sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹnu ọ̀rọ̀ kan tí bàbá sọ, òun làwa fi gbọ̀rọ̀ ẹ̀rọ pé òun gbé ọmọ lọ sí police station, pé wọ́n gba Mohbad lọ́wọ́ òun, pé wọ́n fún un ní Ní kíní rìpọ́ọ̀tù àṣẹ Wùmí tí ó ti gbà dání tí ò dẹ̀ fún bàbá yẹn débi tán fẹ́ lọ fi gbé ọmọ sí mọ́ṣúárì. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ kan ṣoṣo yẹn ni bàbá sọ táànú bàbá fi ṣe gbogbo àgbáyé. Ṣé kàtẹ́ rí kan tó wà ń bẹ̀, gbogbo ọ̀rọ̀ tá a ti sọ kí ìyá mi tó sọ̀rọ̀ gbẹ̀yìn tí ò ní sọ̀rọ̀ tán tó ṣẹ̀ sọ yìí, gbogbo ẹ̀ la ti sọ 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 láti pinlẹ̀ṣẹ̀ wá. A kàn wá repeat, à ń repeat, à ń repeat ẹni. Ṣé ẹ rí Kàrímọ́ ní tiẹ̀, ìdájọ́ tọ́lọ́ máa ṣe fún tẹpúrùlù ẹ, ó máa gùn tọ́lọ́ tó máa fi ṣèdájọ́ fún ni, torí ẹni bá ti mọ òótọ́ tí ò sọ, ìkà
tó yẹn dó lórí irọ́.
Ìkà èèyàn tí ò bá sì ti pé owó tó dí wọn báyìí, òwe Yorùbá wọn lówó ló ń bojú ọmọ ìyá méjì jẹ́. Tó bá jẹ́ pé ọ̀nà tó fẹ́ gbà wọlé sí Wùmí lára, tó bá jẹ́ pé wọ́n gbà fún ni, kò ní wá máa tú pẹrẹpẹrẹ àṣírí ẹ̀ tó tù yìí. Gbogbo wọn àti Wùmí o àti Kàrímà àti ìyá wọn, bí nǹkan tí mo sọ lánàá, mo ní ìyá wọn dàrán tán, mo ló lọ gbòkó sí Amẹ́ríkà. Tó bá mọ̀ pé òun tó bẹ̀ ni kó wá sí Nàìjíríà, wọ́n máa sọ lókùúta pa ní ìyá Wùmí, torí èmi ò rírọ abiyamọ bíi tiẹ̀ rí o. Ó dẹ̀ bá yé ọmọ lọ́mọ jẹ́ ẹ, òun àtọmọ ẹ̀ méjì wọ́n bá yé Mohbad jẹ́, torí àwọn ló bá yé Mohbad jẹ́ débi tó wà ẹ́ tó ti fo oògùn tó ti fi bá yé ọmọ yẹn jẹ́. Ẹ Mohbad ó mú lára ẹ̀jẹ̀ bàbá ẹ̀. Bàbá gan, àwa ló ṣe tọwọ́ bọ bàbá Mohbad lẹ́nu. Bàbá Mohbad gan kì í ṣe èèyàn kan tó lágbára lágbájá àti lè sọ̀rọ̀. Nǹkan tó dé, nǹkan tó bá kó ṣe wá, òun ló bá kópa wá tán ní egbò òkè àyà, òun ló bẹ́nu mímì wá. Bàbá Mohbad kì í ṣe ẹni tó lè máa sọ, tó lè sọ̀rọ̀ bébébé. Ikú ọmọ ìlókò sí tàbí ọmọ ọjọ́ 8. So Mohbad dẹ̀ mú lára ẹ̀jẹ̀ bàbá yẹn. Wọ́n máa ń pòwe kan nílẹ̀ Yorùbá, wọ́n á ní kò ní oògùn tó máa ṣe fọ́mọ tí ò làdì tó máa fi sí tí wọ́n wọgbó. Ẹni tí ò bá ti lè sọ̀rọ̀ tó tutù jù, kò oògùn kékeré náà máa ṣe sí wọn tó máa mú wọn. Bọ̀rọ̀ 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 tó ń pẹ̀lú bàbá ẹ̀ ṣe rí nìyẹn. Oògùn tán ṣe sí Mohbad, òun náà ṣe sí bàbá ẹ̀ tán jẹ́ kí ìyá wọn méjèèjì sọ. Mohbad kú tán nìsín, tó jẹ́ pé gbogbo ìgbà tàgbáyé ṣẹ̀ wá ṣùgbọ́n bàbá Mohbad ní iye òun gan ṣẹ̀ wá sọ pé òun nǹkan ti bàjẹ́ jìnnà kí ìyẹ́ tó sọ. Iṣẹ́ Wùmí àti ìyá ẹ̀dẹ̀ nìyẹn, àtẹ̀gbọ́n Wùmí, ẹ̀gbọ́n Wùmí tán làkáǹtì òun pẹ̀lú ìyá ẹ̀ náà kó owó sí, torí tí ò bá sì tọ̀rọ̀ oògùn, báwo lèèyàn ṣe máa ṣiṣẹ́ láàárọ̀? Ṣe bí iṣẹ́ náà ní gbogbo wa jọ ń ṣe kéèyàn kó ní ìyá kó ní bàbá. Tí ò bá tẹ̀ ní ìyá tó ní bàbá, ṣé irú ẹ̀gbọ́n, irú àbúrò ìyá ẹ̀ yẹn, ṣé kò lè ṣèyá fún? Tó bá kàn tẹ̀ jẹ́ pé kò ní ìyá mọ́ nílé ayé, kò ní bàbá mọ́ nílé ayé, ṣé Fọláṣadé ò lè ṣèyá fún Mohbad ní? Talkless, ó ti ní ìyá, ó ti ní bàbá. Ibi tá ẹ ti mọ̀ pé oògùn ló gayé lára Mohbad ni. Owó eléyìí tí màmá mi yẹn ní òun ní dárúkọ ibi míì tó wù ẹ wà, owó ẹ wà lọ́wọ́ Ìyábọ̀ Òjó àti àtọkọ ẹ̀, ọkọ ẹ̀ tó gbé Mohbad lọ sí London. Owó Mohbad wà lọ́wọ́ ẹ̀, kán wọ̀ díẹ̀, kọ́kọ́ wọ ọmọ lọ́mọ ńlẹ̀, kọ́kọ́ wọ ọmọ lọ́mọ ńlẹ̀. Tí ò bá tẹ̀ lọ́mọ nílé ayé, ó ní ìyá, ó ní ìyá, ó ní bàbá. Ibi tá bá yé ọmọ lọ́mọ jáde yìí, wọ́n ní téèyàn tá bá ṣèyàn títí títí tí débi tá ti pààyàn wọ́n á dẹ̀yìn lẹ́yìn èèyàn. Wọ́n ṣe Mohbad lójú ayé, ó tún kú tán, wọ́n tún ṣe tán, wọ́n dá wọ́n tó ìkànnà wọn kúrò lẹ́yìn òkú ọmọ lọ́mọ. Àwọn náà ò ronú pé ibi tí Mohbad ń lọ pé àwọn náà ti ń lọ bẹ̀. Tá a bá tẹ̀ nígbàgbọ́ pé ọ̀run wà, bẹ̀tì ìwé mọ́ fìdí ẹ̀ múlẹ̀ o pé ọ̀run wà o, pé ọ̀run wọ̀. Quran náà dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀run wà. Gbogbo wa ẹ̀ṣẹ̀ bí Ìyábọ̀ ò tí kú bẹ́ẹ̀, ó ti fojú rí ìyá yí ẹ̀ o, ó ti fojú rí ìyá ẹ̀, ó dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kọ́kọ́ wọ ọmọ ọlọ́mọ, kọ́kọ́ lẹ̀ fáwọn fámìlì ẹ̀. Wọ́n kúkú ti dẹ́mi ẹ̀, wọ́n ti da lé gbodò, wọ́n ti da lé gbodò bẹ́ẹ̀. Tá bá sọ pé wọ́n fẹ́ jowó ọmọ ọlọ́mọ gún, adìyẹ ìrànà ni o, adìyẹ ìrànà, kò sẹ́ni tó lè jẹ́ gbé. Òun lówó Mohbad. Gbogbo ibi tó wọ ọmọ yẹn bá wà tán bá kó lẹ̀, ìsọ́ náà jẹ ìsọ́. Ẹ̀dẹ̀ mọ̀ bí sọ́ ṣe rí lára ọ̀pẹ, ó máa máa há wọn náà fún ni.
Torí ọmọ, ṣé ojú lásán lè yàn fífò láìláì lórí stage ni? Àbí ẹ rí Mohbad tó bá ti fò, tó ń fò,
Èso ojú lásán ní fò láì.
Bólórin márùn bá fẹ́ kọrin, ọ̀tọ̀ láyé Mohbad.
Ẹ gbọ́.
Abẹ́ ni mo parọ́ ni?
Ẹ gbọ́ tí Náírà sọ pé n tó mu ó lágbára jù, tó ń fà lágbára jù.
Ó lágbára bẹ́ẹ̀.
Ọ̀tọ̀ láyé Mohbad. Ńgbà tó lórí kíní bá wọrí stage, tó lórí kejì máa wọrí stage, ẹ wò bó ṣe máa hèlì Mohbad yàtọ̀. Ọ̀tọ̀ lógo òṣùpá, ọ̀tọ̀ lógo òrùn. A mọ̀ pé ògo òṣùpá ẹ̀ òun náà pamọ́ lẹ́bẹ̀ẹ́ kọ́kọ́ wọ ọmọ lọ́mọ lẹ̀. Ẹ Naira Marley náà, tí Naira Marley bá fẹ́ ṣe dáadáa, ẹnugbà tán ti ń sọ̀rọ̀ nípa Mohbad kú yìí, Naira Marley ò lè sọ pé òun ò mọ kú tó pa Mohbad. Táwọn fúnra wọn tán bá ti lọ́wọ́ ń bẹ̀, kán jáde kán ṣàlàyé ikú tó pa Mohbad. Tán bá ti jáde, ajágbá gbogbo wọn náà ló lọ́wọ́ ń bẹ̀. Àti sọ ni wọ́n lára ni. Kì í sọ̀rọ̀ pé Mohbad níye bí eléyìí sọ́wọ́ mi ló yẹ kí Naira Marley sọ. Kì í ṣe ọ̀rọ̀ pé nǹkan bẹ́ẹ̀ lè ló mu nǹkan tí Mohbad bá ti háyà ara ẹ̀, ṣèbí òun lọ̀gá wọn tó kọ́ wọn ṣẹ́. Àbí ṣẹ́ bẹ́ẹ̀ ni Mohbad ṣe mú nǹkan kó tó di pé ó kúrò nílé bàbá ẹ̀ wá sọ̀dọ̀ ẹ̀ ni? Òun ló kọ́ wọn níṣẹ́ náà. Tọmọṣẹ́ bá dẹ̀ mọṣẹ́, tọmọṣẹ́ bá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, ó ní láti mọṣẹ́ gbọ̀gá ẹ̀ lọ ni. Torí àdúrà pé kọ́mọ wa kó mọṣẹ́ jù wá, kọ́mọ wa kó ní lárí jù wá là ń gbà. So ó dẹ̀ mọṣẹ́ ju Naira Marley lọ nìyẹn. And so what? Ìyẹn kì í ṣe big deal pé ó mú nǹkan yẹn, gbogbo wọn ló jọ mú, òun lọ̀gá iṣẹ́ wọn. Ṣùgbọ́n ikú tó pa Mohbad là ń wá báyìí. Gbogbo ẹjọ́ wẹrẹ, àròyé wẹrẹ tá kan rò wọ́n yìí, ẹjọ́ là ń rò lójoojúmọ́. Ikú tó pa Mohbad là ń wá. Ó tọ́ ni, ikú tó pa là ń wá. Ọlọ́run dẹ̀ máa jẹ́ kárí. Ọlọ́run máa tọwọ́ bọ̀ yàn kan, á tọwọ́ bọ̀ yàn kan lẹ́nu. Bí ìṣe tí Naira Marley ṣe jáde tó wá sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa tọwọ́ bọ̀ yàn kan lẹ́nu tá wá sọ ikú tó pa Mohbad fún wa. Ìyẹn ò jẹ́ tibẹ̀. Tèmi tí mo fẹ́ tún dá sílé ní.
Jẹ́ ń wí tèmi.
Ẹ ṣeun.
Mo kí gbogbo àwọn ìyá ìyá wa, mo kí gbogbo àwọn bàbá Ìyá wa, ìyá wa méjèèjì yẹn, mo kí wọn o.
Mọ̀mọ́, jẹ́ ń wí tèmi.
Ẹ ṣé gan, mo dúpẹ́ ò lé yín ò ní dàrú. Ẹ ṣé.
Àmì Ọlọ́run.
Ọ̀rọ̀ rí o, ayé gbẹgbẹ.
Mo ti sọ níbẹ̀rẹ̀ tó pé ètò tẹ́ tá a gbé wá ní alákọ̀ọ́kọ́ ètò yìí, ètò tó yẹ pé ìkọ́nilọ́gbọ́n gidi gbáà ni, pàápàá jùlọ àwa òbí lórí ọmọ, àwa òbí lórí ọmọ. Ó fi kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ wípé òbí tó bá ti kùnà ojúṣe ẹ̀ lórí ọmọ, ara àwọn kan báyìí báyìí náà ni yóò máa ṣẹlẹ̀. Torí nínú ìwé Bíbélì mọ̀lẹ́kọ̀ wà ní Quran tó sọ pé tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Tí wọ́n bá tọ́ ọmọ bá rí dáadáa, ìsìn àwọn náà máa jẹ ìgbádùn, wọn máa jẹ ìsinmi bẹ̀. Ṣùgbọ́n ọmọ tó lójú àánú yín, ọmọ ológo, ó ti kú, ó ti lọ. Ǹjẹ́ ṣé wa àtiwá tó ti kú wa ṣẹ́wọ̀n bí wàá nísinmi? Ìyẹn lọ̀rọ̀ Báìbù àtọ̀rọ̀ ìwé Quran tó sọ pé tọ́ ọmọ rẹ kó lè bá fún ọ ní ìsinmi.
Ìsinmi.
Ó ní tó ṣẹlẹ̀ báyìí, ó ní tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ tí mọ̀mọ́ náà tó sọ nípa ọ̀rọ̀ Kàrímọ́ kò ṣe Kàrímọ́, bẹ́ẹ̀ bá fún wọn lépè.
Hello.
Ẹ kúrò ní àwọn aráàjì.
Engineer Abdul.
Ẹ máa kúrò ní sá, ẹ kú ọjọ́ 3 sá.
Ọtọjọ́ 3 kan sà.
Ẹ̀lẹ́ ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Mo kí o, ẹ kú ọjọ́ 3. Mo kí gbogbo ilé. Mo kí àwọn màmá, mo kí àwọn ìyá.
Yes sir.
Ẹ̀kútẹ́ gbé wa, ọ̀rọ̀ Mohbad. Ó tó ti wà obvious nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ó wà obvious pé ọwọ́ ayé, ọwọ́ wà lára ọmọ náà kó tó rí pé ó fàyè sílẹ̀. Ọwọ́ gidi wà lára ẹ̀. And kọ́lọ̀ ń dárí sí gbogbo wa ni. Kò sí ìtò tí fi ẹnu òdì sọ̀rọ̀ sí rí Naira Marley ní gbogbo wa. Because bàbá wa wo nǹkan tí Naira Marley Tó gbé jáde nísìn, ẹ rí i pé Naira Marley try fún wọn yẹn.
Ó try fún ọmọ yẹn.
Ó try fún one way or the other, ó try láti gbà á jáde láwọ̀ àwọn sáàkù yẹn.
Bẹ́ẹ̀ni.
You understand? But ọmọ yẹn ti wọlé, ó ti wọnú ẹ̀ deep. You understand? And Naira Marley wá ti jẹ́yàn kan tó jẹ́ pé kò ń ṣọ̀gá tó máa ń tó wà controlling. You understand?
Bẹ́ẹ̀ni.
Because tó bá ṣe bẹ́ẹ̀, because in fact, ẹ bá wo interview, video Naira Marley yẹn tó tún sọ̀rọ̀, ó ní at a point òun ní láti sọ pé ok, ṣé Mohbad ló tẹ̀ ń bóun jáde pé kó switch káwọn sọ̀rọ̀, because àwọn nǹkan tó àwọn kó máa send account number, ó ń gbọ́ ó mú pé account number yìí kò kí ń ṣe tìyá ẹ̀, òun ṣàwọn orúkọ ẹ màmá ẹ̀ ò ṣe orúkọ tó jáde yìí. So ọmọkùnrin tó bá lè máa ṣe orúkọ báyẹn, kó ṣojú lásán fa ṣojú lásán, ó ti wà, ó ti hàn lẹ́rìí pé wọ́n sa oríṣiríṣi oògùn sọ́mọ yẹn, and the truth is, a lè parọ́ fúnra wa, ká má parọ́ fúnra wa, àwọn òbí méjèèjì wọ́n fail ọmọ yẹn. Wọ́n fail ẹ̀ gidigidi. First ọmọkùnrin wọn nìyẹn fa, táwa parọ́ tábà ní parọ́ tán rárá, first ọmọkùnrin nínú family yẹn nìyẹn. Ó dẹ̀ filẹ̀ báyẹn, tó dẹ̀ wọnú ayé lọ, kò ní control, kò rí direction, kò rí direction, kò rí direction rárá. So òun ló mú tó fi gbé àwọn ìgbésẹ̀ kan. And ọmọ yẹn, ọmọ tó ń pè ń yẹn, ọmọ tó ju ẹ̀ ti já ni, ó ti wà street tipẹ́, ó ti wà street tipẹ́. Ó Mohbad lè jù lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n ó ju Mohbad lọ́nú ayé, ó ju Mohbad lọ lọ́nà kọnà nínú ayé. Ó ti rí, ojú ẹ̀ ti rí, ó ti ṣe a lot of things láti ọmọ kékeré ara ẹ̀ ló ti fi ṣe àwọn nǹkan tágbàlagbà míì gan ò lè ṣe. Tẹ bá rántí ọ̀rọ̀ Prime Boy, Prime Boy sọ nàánú ẹ̀ pé àwọn ọmọ yẹn nínú interview tẹ interview Prime Boy náà ni mo ti wò náà, tó ní sọ pé àwọn ọmọ yẹn wọ́n ń ṣe oògùn ju ẹgbẹ̀jì lọ. Ó sọ, Prime Boy sọ ní pé oògùn táwọn ọmọ yẹn ń ṣe ó pọ̀. So ilé tí Naira Marley gbé jáde yìí, ó ti fi wọ́n pé òun tọ́ ni Prime Boy sọ. Àti pé ojú lásán bẹ́ẹ̀ bí ni pé ojú lásán kọ́ tún ni Mohbad tẹ̀ tún fi fẹ́ ọmọ yẹn.
Ojú lásán kọ́ o.
Ojú lásán kọ́.
Àwọn ti rú ọjọ́ ọ̀la ẹ̀ táwọn òbí ẹ̀ ò rí.
rántí nǹkan tí Wọ́n ti lọ rìn, wọ́n ti jáde, wọ́n ti jáde, wọ́n ti gbórúkọ ẹ̀ lọ oríṣiríṣi ibì kan, oríṣiríṣi, wọ́n ti gbé orúkọ ẹ̀ lọ tó gbé ọmọ ológo lélẹ̀, jẹ́ ká tètè dé mọ́lẹ̀. Because tẹ bá rántí nǹkan tí Prime Boy sọ, lára ọ̀rọ̀ tí Prime Boy sọ, tí Prime Boy sọ pé wọ́n àwọn òun jáde, wọ́n ní pé káwọn pé táwọn bá fẹ́ mú bọ́ọ̀ ní ayé àwọn, káwọn àwọn méjèèjì ọ̀rẹ́ àtọ̀rẹ́ lọ́jọ́ ń déètì náà, wọ́n sọ fáwọn pé kí káwọn yà fún wọn. But gbà tóun dẹ̀ sọ fún Mohbad, Mohbad ò tẹ̀lé tòun, òun ṣe tí òun yẹra fún ọmọ tibí ní tòun. Mohbad gbà tó tẹ̀lé lọ ṣe introduction, kò sọ fún ọ̀rẹ́ ẹ̀, kò sọ fún ọ̀rẹ́ ẹ̀.
Abẹ́rẹ́ rí.
Ṣé ẹ rò wípé kò sọ fún, ṣé ẹ rò wípé Mohbad, irú Mohbad yẹn, tí wọ́n ti ṣe oríṣiríṣi nǹkan sí lára, á ti sọ fún Wùmí gan pé àtúmọ̀ fún ọ̀pọ̀ nǹkan tó wá sọ fún Wùmí lélẹ̀. Á ti sọ fún òun ló dífá fún tí wọ́n fi sọ fún Prime Boy kọ́ mọ̀ pé tó bá sọ fún Prime Boy, Prime Boy máa sọ pé ṣé o gbàgbé iṣẹ́ tí ìran tí wọ́n rí sí wa, kò ní fara, kò ní fọwọ́ sí. And òun ló dífá fún nǹkan tí Wùnmí tó ṣe fún Prime Boy yìí, because mo fi pé ó lè máa sọ pé òun ò ṣẹ̀ o. Because mo rántí nínú interview ẹ̀ tẹ́ ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ní ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ Wùnmí ni, Ó lóun ò ṣe ẹlẹ́ṣẹ̀ kankan. Obìnrin òun gbàgbé àwọn kankan o. Ó lè jẹ́ pé opportunity ó sì wọ́n pé ṣèbí wọn ló fẹ́ kí n fẹ́ nígbà yẹn. Ẹ jẹ́ kí n dì pẹ̀lú ẹ nísìn. Ó lè jẹ́ pọ́rọ̀ yẹn ó sì gbé sọ́kàn. Ó wá fi ìyá ẹ̀ tó fi jẹ́ Ọlọ́run kan ló ní pọ̀mọ́ èèyàn ní jẹ̀yà lásán. And talking about Naira Marley, àwọn nǹkan tó reveal, they are good, but àmì ò tún ní fẹ́ blame ẹ̀ jù. Mi ò ní fẹ́ blame ẹ̀ jù, although ó ti wà a bit late, but mi ò tún ní fẹ́ blame ẹ̀ jù. Nǹkan tó face nígbà yẹn was so much. Ẹ má gbàgbé pé ó fi sí jail for how many months? Is it 2 months or 3 months? Kò tí pẹ́ tí wọ́n rẹ̀ sí tí DPP ṣẹ̀ṣẹ̀ exonerate ẹ̀ tó ní pé kò mọ nǹkan kan pa ẹ̀. So mi ò ní fẹ́ blame ẹ̀ jù pé kò tètè sọ̀rọ̀ síta, because òun náà mọ ibi tí ojú ẹjọ́ yẹn máa lọ in the first place. Ojú ẹjọ́ yẹn ti wá clear báyìí nísìnyí ló mú tó yọ gòkè wà á sọ̀rọ̀ síta. Ọmọ náà make owó, ká má parọ́.
Ó make owó.
Ó make owó. Àti ọ̀rọ̀ Kàrímọ́, ìyẹn ò ṣèyàn ìyẹn bẹ́ẹ̀ kéèyàn máa fọ̀rọ̀ ẹ̀, kéèyàn máa mú ẹ̀fọ̀rọ̀ ẹ̀ serious o.
Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
No, kò gbádùn.
Ẹ ṣeun.
Ìyẹn ò gbádùn, ìyẹn kò wá òkè. So ìyẹn mo fi pé nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí ìyá Èkìtì ṣe sọ, owó ló bójú àwọn méjèèjì jẹ́. Bọ́rọ̀ bí owó yẹn, ọ̀rọ̀ ó ti jọ wọ́n ti jọ plan pé òkè à ẹ à máa ṣí ẹ̀ tèmi nínú gbogbo ẹ̀ lélẹ̀. Kàrímọ́ mọ, ó mọ iye, ó mọ worth Mohbad. Gbogbo wọn ní family Wùnmí ni wọ́n mọ worth Mohbad. So wọ́n ti wo bó ṣe máa pín. Ṣé wọ́n á rí i pé ilé tí wọ́n ń claim pé Mohbad rent yẹn, ilé yẹn ó rà ní.
Ah, ìyẹn tẹ̀ ti jáde tipẹ́ àti ẹ̀ ti mọ̀ yẹn báyìí.
Ilé yẹn ó rà á ní. Wọ́n lè ń claim pé rentage ni. Ilé yẹn ó rà á ní. Wọ́n rà ₦75 million ló ra ilé yẹn. Naira Marley dẹ̀ ṣe dáadáa. Ó spend ó kó bá jáwọ́ ẹlòmíì ní ọ̀gá mi ní music industry wọn yẹn, 80-20% náà máa ń ṣe o, or 70-30. Òun ṣe 50-50.
Ẹ ṣeun, engineer.
Still gbogbo eléyìí ó dẹ̀ ṣẹlẹ̀ sí àwọn ẹ̀wọ̀n kan wá sí, wọ́n sì ń bu up till now, wọ́n sì ń bu, wọ́n sọ pé kíní kan. Èmi ò rí báwí o ní pé kò sọ̀rọ̀ látijọ́ ẹ̀, but eléyìí tó sì sọ yìí náà, ó gbé wa débì kan.
Ẹ ṣeun sir.
Ó gbé wa débì kan.
Ọlọ́run á dẹ̀ ṣe àárí ojútùú ọ̀rọ̀ yìí lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín. Ẹ ṣeun, engineer.
Àárí ojútùú ẹ̀.
Àmín, ẹ ṣeun sir.
Ẹ ṣeun náà, ó dàbọ̀.
Ah, ẹ rí i pé dèdè apá ibi tí ó.